Nǹkan tó di kíní ní Ìbàdàn very
Ẹ jọ̀ọ́, the same thing, my people. Ẹ jẹ́ kí n sáré sọ eléyìí. I want to say this now, my people. Ẹ jọ̀ọ́, the same thing they wanted to do to Portable, Portable kígbe síta ni. This is Zlatan, ó fẹ́ báyé Portable jẹ́. The Portable pé ẹ lè pa mí o, bẹ́ẹ̀ ṣe pa Mohbad o. Portable came out and shouting pé the same thing tẹ́ ẹ ṣe fún Mohbad ẹ fẹ́ ṣe fún mi. Mo yá tètè yẹ. Exactly that what Portable come here and shouting. Kí ló dé tó ṣe sáré?
Bí ẹnìkan náà wọ́n ṣe pàmọ́lẹ̀. He said
Noble Zara, Noble Zara, I want you to go back to kí lorúkọ ẹ̀? Gistlover, when they said Liz Anjorin stole a gold, 91, a gold in Idumota, whatever name they call that market. The same voice, ọkùnrin tó sọ̀rọ̀, the same voice is the same guy that said he took picture with Mohbad in the hospital. Mo sọ fún yín pé mo ní àwọn kankan tí fẹ́ tọwọ́ bọ̀. Ta ló sọ fún Wùmí kó escort Mohbad lọ sí show? Kó make sure pé wọlé padà. But
I will give you that, let me give you that same voice. That same voice. Let me give you people that same voice. Hold on. You can be talking when I'm ready. I'll play. I'm finding it.
But we should focus. You see, they can plan something. Irú where the video they just send out where Mohbad has a lot of bruise and Mohbad said, "Ah, eh, we got this Naira Marley ṣe fún mi." Yes, they can manipulate something. Tell them the people that they send to Mohbad to beat Mohbad, they will say, "Okay, now wọ́n gbé fídíò sí lójú. Ó yá, sọ pé Naira Marley ló wá nù ẹ̀. Please."
The same voice.
Mohbad, Mohbad, ah. Mohbad is dead.
So
Mohbad, Mohbad, ah. Mohbad is dead. Mohbad, Mohbad, ah.
Oh, not the one in the car. Is it the one in the car or the one in the hospital?
Mohbad, ah. Mohbad is dead.
So like I was saying, I was at the hospital that morning. Mohbad arrived. He came with one guy, the same guy that his video was trending on social media that was shouting, "Mohbad is dead, Mohbad is dead." And that's why I told you that that guy, he had a lot of questions to answer because he know a lot of things that Nigerians don't know. The same guy he came with, and it's the same guy that took him out of hospital. Now, I was at the hospital that morning when he arrived, and I even took a picture with him. I will send you the picture. I will send you the picture. So when he came, I was happy to see him. I requested if I can take a picture with him, and he said no problem. So I noticed he looked so down. He was looking so down that morning. I was not happy initially because they gave me appointment, and I got there. I stayed there for almost an hour. They told me that the doctor is not around. So at the time, I got angry, and one of the nurses, they came to like calm me down that the doctor will soon arrive. So while we were talking, Mohbad came in with the guy. So I saw him and instantly I was lightened up and I was like, "Ah, Mohbad, I used to listen to your song. I'm one of your fans. Can I please take a picture with you?" And he said, "Okay, no problem." So after taking this picture with him, he went inside. He went inside and I was sitting down at the reception there. I was just looking at the picture. Then after 20 minutes, after 15 to 20 minutes, I went inside. Started noticing that they were just moving around. A lot of confusion. I couldn't understand. I noticed that they were trying to make call. They were trying to call some people. The nurses, they were just walking around. And something was not just right. So I had to like stand up. I needed to ask someone like what's going on because at the time I was even like kind of afraid that if I'm safe there. So I had to like I saw the nurse that was trying to like calm me down earlier. So I called her and I was like, "Ah, what happened?" She whispered to my ear that they gave Mohbad injection and he collapsed. So I was shocked. Mohbad, I wanted to shout. Before I know, even the nurse I was, because I wanted to like ask her, "Ah, what happened?" Before I know, she left me.
So you see, it makes no sense. Who are you for a nurse to come and whisper in your ears to come and tell you that they gave Mohbad injection? Who are you?
These people.
So I was kind of confused.
But you know that narrative, same narrative.
They need to look for him. They need to look for him.
Yeah, that's the same narrative Wumi gave. 15, 10 to 15 minutes when we went in the scene, then Mohbad crying.
Yeah, but 20.
Yeah.
15 to 20 minutes.
Let listen to the way he will cry. Then you will know that he's the same person.
They took picture with the dead body.
So like I was saying, I was no. Before I know, before my own very eyes, this same guy that came with Mohbad rushed him out of the hospital, shirtless, out of the hospital, and everything just happened. It just happened so fast. Normally, okay, you gave a patient an injection and he passed out. At least the hospital will do something or try something to at least try to resuscitate him or try to do something, even if he passed out or maybe he's confirmed dead, he's finally confirmed dead. Say maybe the hospital will even be the one to even arrange properly to even take him to mortuary or so. But the guy with some nurses, they were the one that rushed this guy out hurriedly in my presence. And I was so confused. I was like, "What is going on?" I tried to ask questions, nobody answered me. And at the time, I later did not even take my injection that I went there to take. So, God, God, oh God, oh, this life. There's nothing in this life.
You finish your work now, abi? You go suffer what you did.
I saw him in my own
Ṣẹ́rí wèrè. Ṣẹ́rí wèrè.
I saw him. I saw him.
This one crying. This one is crying.
Something is paining me. Wallahi. Wallahi.
Okay, this one, all what you did in this one, you manipulated the work.
I know, I was still at the hospital. I was still at the hospital. I was still at the hospital when I heard the news that he was dead. I saw quick. These people did not even try to do anything sef. They did not even, in fact, these people did not try at all to help this guy. Like it was deliberate attempt. Oh, God.
These people, they are terrible.
Oh God.
They are very terrible.
Okay, my people, let's listen.
They are terrible.
Let's listen to this. Let everybody listen to this. Let's listen to this.
He was going to die. That they already hear. That was a week ago, before he even had his shows. He knows. I even told him, I said, "Mohbad, buy your ticket out." He said there is no safe place. If he's not safe in Nigeria, he's not still going to safe in America or any other place, most especially when he is banned from his own airport. So what are we talking? There is too much laying everywhere, but nobody get the balls or the standards to go after somebody else. This is too sad. Even me myself, I can't even talk no more. I cry morning, afternoon, and night. It doesn't stop, doesn't bring him back. I don't have the power to do it by myself.
What when Josie, when Mohbad told you that his life was threatened, what action do you think we could have taken?
Bundles, Mohbad is a stubborn guy, number one. Number two, he handled his things how he feel able to handle it. I told Mohbad, I said, "Mohbad, you have your passport. All you, it's not like you don't have money. You have money. Why don't you purchase it and get out of, at least get out of Nigeria, even if it's not a long terms?" He says, "I don't understand how bad the situation is." When Mohbad went to hospital, they refused to treat him. He went on IG live. His friend end the live on IG. He said, "Oh God, I don't want to die. How can I come to hospital and they are telling me they cannot treat me?" Who is there? Bundle. As far as Nigeria.
My people, they are telling they cannot treat him. Who are the people?
The girl say, America girl say, who there? Who is the people? Who the people are saying that? Who are the they that say they should not treat Mohbad? Àwọn wo nìyẹn? Kí ni Mohbad rà?
What they tell us. And look at what Wunmi tell us that Mohbad don't want to go to the hospital.
Ẹ wá gbọ́, ọmọ wèrè ni, ọmọ wèrè nìyẹn.
Even if they no go treat you, they go give you malaria medication, make you dey go to your house. But when this guy went to hospital, they literally refused to attend to him. He was crying for help and nobody helped. Now the guy die, they talk say, na the injection wey dey kill am. When you na dey see bite on his neck here, the injury is on the shoulder. He is dripping blood, and now suddenly, the day Mohbad went with Cubana Chief Priest and went for all stuff on. The guy was alive and well. He was strong. And after that, he was murdered. And you guys are talking about now overdose, overdose or not. His friend said before Mohbad, even Mohbad said it that after they give him water, he was feeling a little dizzy, lightly headache. And they didn't talk all of that now.
But let me ask you a question. When was the last time you spoke to Mohbad?
I spoke to Mohbad 2 weeks ago, and we just kept talking. We talked for the whole of one week. He talked about how much they are coming and how he couldn't take it anymore. He talked about how he went to the police station and they look at him, they just laughed at him and sent him back out. A week ago, he says they had his wife was conspiring against him because they shared the same iCloud. He know
Did you hear that? Àbí ṣé àwọn Ganusi? Do you hear Ganusi people? Now see what he said. He said a wife. Listen, the wife. He talked about the wife.
Who the wife called and stuff like that. But at the end of the day, the boy died and they treated him like really poorly in order to punish him further. I think the death was not painful enough. They still humiliate him even on his deathbed.
Just how long has Mohbad been complaining to you?
Yeah, Mohbad, throughout when I was in Nigeria, I tried to see him, but he says he doesn't have the time because he's working on a music that he wants to produce. Like the album supposed to come out exactly 3 days ago, 4 days ago when he was murdered. And I offered to call the police. I talked to one of this guy at Ikorodu, and then he told me no, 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 that he has went to the same guys multiple times, and the guy didn't attend to him. So me going.
Did he tell you who was coming after him?
But you know I can't mention that here. You know I can't mention that here. I get children, for crying out loud.
What if I mention what you told me?
You could, but I don't want to. Don't do. This thing that we are seeing is way beyond and above. Me, I can stand. I don't mind dying, but I don't have anybody who go take care of my children. Now just the truth of the matter. I have to.
No, so you believe totally there is a conspiring against his life?
100%, with no doubt on my life on this one.
So, like, 2 weeks ago, how long was the conversation about his life?
The conversation was, I am sick and tired. Like, how long will I be hiding for? How long will I keep quiet for? The guy has been quiet. They gave him an option. The option was, is either you live in peace and not say anything, or you die as you live. He chose the peace. He has never come out after he get out and say anything. Have you
I still find my peace ìmọ̀lẹ̀ oh ah. I do like say I no dey see, like say I no dey hear. Which kind person be this?
So ah, wetin be this one like this? Ìmọ́lẹ̀ say, èmi ọba gbẹdú máa fẹ́ pa yín. Then Sam Larry went among and come and say this to Mohbad. Sam Larry now is going. He come like, He said, he now he reply Mohbad like this.
Thank you.
He now he reply Mohbad. Sam Larry now he come.
Hear him say anything?
He now he reply Mohbad like this. This is what Sam Larry using reply Mohbad.
Tó bá ń wé online lórí social media, tó bá lọ reply ẹ fẹ́ fún fame ni o. Má reply ẹ, tó bá reply ẹ bí pé ọkọ ló ti gọ́ bọ̀dẹ̀, tó bá bí ìyá ẹ̀ rí, tó bá mọ̀ pé orúkọ ìyá ẹ̀ ìyá ẹ̀ ń jẹ́ níjọ́ tó bí ìyá ẹ̀, kó wá tó síwájú ẹ̀ pé ẹ Mr. Alágbájá, ọmọ alágbájá, àwọn ọmọ ń bá mi, kí ló fẹ́ ṣe? Ẹ wà á dẹ̀ ṣe kí ni o mọ̀ ọgọ́ no cap. O ṣáà mọ̀ pé inú fíìmù ló kó wá ti yọjú séèyàn. Real life. O ṣáà ti mọ̀. Ẹ jẹ́ àwọn gbádùn lọ. Bọ̀ má reply tó bá tó ẹ lórí social media. Tó bá lọ reply ẹ ò fún fíìmù ni. Má reply ẹ. Tó bá ti bí ní, kó kọ̀ dárúkọ ẹ pé ìwọ ọmọ lágbájá, ọmọ lágbájá, ìwọ mò ń bá wí o. Kó wá dúró síwájú ẹ pé ìwọ mò ń bá wí o. Ah, nà ó ṣáà mọ̀. Ọmọ kan tó máa ń ṣe fún ọ náà. Ọlọ́run yòókù lọ́wọ́ tó bá ń jẹ sàárà. Tó bá ń jẹ sàárà. Má reply, tó bá reply pé ọkọ ló ti gọ́ bọ̀dẹ̀ tó bá bí ìyá ẹ̀ rí. Mr. Alágbájá, ọmọ lágbájá, ìwọ mò ń bá wí, kí ló fẹ́ ṣe? Ẹ wà á dẹ̀ ṣe kí ni o mọ̀ ọgọ́ no cap. O ṣáà mọ̀ pé inú fíìmù ló kó wá ti yọjú séèyàn. Real life. O ṣáà ti mọ̀.
Mohbad is singing this song. Mohbad is singing this song. He said, kí ló dé tẹ́ ẹ pariwo? Mohbad said, Tamiregeji gan. Oh, ah, oh, ah. They don't know, they don't know. I don go, I don go. All those six song Mohbad give it to them. King of South and the West. Wọ́n fẹ́ bá mi sá. Wọ́n ìwọ fẹ́ bá mi sá. Kí ló fẹ́ bá Mohbad sá? Faster than the car. Faster than the Benzo. Remember Willie Willie from Ewezo. Ó lọ sí Ìjẹ̀bú. Kò rí Oǹdó lọ. Ó ní Ewezo. Ó lọ sí Ìjẹ̀bú. He go to Ìjẹ̀bú. You see this thing? Mohbad, èmi ọba gbẹ̀du máa fẹ́ pa yín. Èmi gangan l'Àyìndé ọba orin. Èmi ọba gbẹ̀du máa fẹ́ pa yín. That is why Sam Larry is telling him that má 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 fẹni tó ń pariwo lórí social media o. On God, is at their back, not máa ń jẹ sáré. The day ya Willy Willy leaving Nigeria to America, ó lọ fọwọ́ pa Mohbad lórí sẹ́. Ó di gbére, ó di gbà. This may be the last time we dance together. Maybe the last time, I don't know. This may, maybe, this may, maybe, it may be the last time we see each other. Maybe the last time, I don't know. Ìyá Willy Willy do it that to Mohbad. No, let me make it make it sense. Where have you seen mother-in-law wearing son-in-law shoe before?
Ó kó bàtà Mohbad sẹ́sẹ̀. He wear Mohbad shoe.
Sorry, Nobuzara. Sorry to interject. That shoe that you see, we don't need to. We need to look properly. The shoe that Mohbad is wearing is different to the one Karimo's showing. Hello.
Me, I don't know that one Karimo is showing. The one me I tell The one me I see like a Nike shoe in the house.
totally different.
Ó wọ bàtà Mohbad ni. Ó ṣe wọ́n ṣe fídíò nínú ilé.
Ẹni sùúrù, calm down, ẹ jọ̀ọ́. Ṣé Mama Wunmi put that shoe on? We need to see the picture and the picture of Mohbad where Mohbad wear that shoe as well. We need to see it. Èmi ò ń we need to see it because ọ̀tọ̀ ní ìyí tí Karimo fi hàn wá pé ìyá yẹn gbà pé that she forgot in her house.
Mummy 80 tó fi lè mú tó ń gba owó Mohbad, wọ́n gba aṣọ ẹ̀, wọ́n gba gbogbo ayé ẹ̀, gbogbo bàtà ẹ̀, wọ́n
Ẹni sùúrù, please. Èmi ò fẹ́ fi emotion. I need to, èmi máa ń like kí n tán pinpin. I'm not going to.
Màá wá fídíò ẹ̀ sí.
You understand pé yes, it can be true, it cannot be true.
Ma,
But we need to see it.
See.
Ọ̀tọ̀ ni tí Karimo fi hàn, ọ̀tọ̀ ni ta rí lórí kíní.
I did a video that day Venja was here long time ago kí Karimo tó kó bàtà síta ni. Mo ṣe fídíò lọ́jọ́ yẹn pé ìyá mo ìyá wìlíwìlí and I don't know what the show on that day.
And let me tell you something. My own is that kí ló pa Mohbad nínú ilé yìí? Even if Jumoke put hands on Mohbad's head, is that what pa Mohbad? No. To me. Ẹ máa ṣe rí we are gbogbo àwọn kọ̀ọ̀kan máa tẹ́.
Mummy 80, Mummy 80, wọ́n ti mọ̀ pé Mohbad máa kú, wọ́n ti mọ̀ pé ó máa kú.
Tí mo pé Mohbad máa kú.
Wọ́n ti Wọ́n ti plan kíní, wọ́n ti plan kíní ti pẹ́.
Èèyàn ló pa Mohbad. Mohbad did not sleep and he did not wake up. Èèyàn, someone
Ẹ wọ́n náà ní ara bí gbogbo ẹṣin wá náà.
And it's a physical fight, not juju fight, physical fight.
Gbogbo ẹ̀ṣin wá nìyẹn.
Ẹ jẹ́ sọ reality, where are we going to?
Ṣe bóun ni wọ́n ṣe bóun náà láti fún wa yẹn bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ yẹn.
Winner.
Bọ́ọ̀ náà wọ́n ṣe ń sọ́bọ̀ yẹn.
Mummy Yeti, that's the reason why they use the Papa Lolo name buying property. Wọ́n ti mọ̀ pé Mohbad máa kú sẹ̀.
Ó dà pé you see, we are still going back. Me, I will not go on that lane of property at the moment.
Thank you, ma.
What I'm asking, nǹkan tó pa Mohbad nínú ilé yẹn.
Because
And what they are selling, the narrative they are selling to us is bullying.
Wọ́n plan ẹ̀ ní Inú ilé gan plan ikú Mohbad torí pé wọ́n nà.
It's bullying. Exactly. This is where I'm going. Ẹ gbogbo owó bàtà èmi ò fẹ́ ẹ ṣe rí and divert, those are the secondary. And divert nìyẹn. Ẹ jẹ́ àsọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad gangan gangan.
Ah. Àwọn náà wá sáré yá kí ẹ̀ náà sáré ṣe wedding, wọ́n ṣe gbogbo ẹ̀.
Wọ kínní.
Ẹ competition DJ Bami, competition competition náà kọ́ kó wọn.
Yẹ wà nílé tó pa, that is nǹkan. Jùmọ̀ Wunmi and Adura need to point to people that pa Mohbad. Mohbad pa inside the house.
Ẹ wo ọ̀rọ̀ yìí kò í ṣe àdúrà gan.
Story, èmi ò like story.
DJ Bami.
Ẹ jẹ́ lọ sórí.
Àdúrà DJ Bami, DJ Bami ni DJ Bami, àdúrà kan pè wọ́n. DJ Bami know a lot. Ọmọ Mohbad ní ó ní àdúrà òkè kúrò nílé. Ó ní wọ́n máa ń nà ṣeréṣeré nígbà inú ilé yẹn gan ni. Ó ní kò kúrò nílé, ó ní lè wà nínú room kan tó ń bá dé àánú máa ń ṣe ni.
So this is the so kí ló jẹ́ ìwọ? So she's not a mother. Ó kó she lọ, we don't want story.
Pé wọ́n ná àdúrà.
We don't want story.
That your
She mad.
No, what I'm saying, you need to hold DJ Bami.
Tó yà wèrè.
DJ Bami, òun mọ òun ló mọ gbogbo ayé Mohbad.
Winner, Winner, that one part.
DJ Bami.
I'm not going to agree with you on that. How about Adura?
DJ Bami and Wunmi.
No.
Exactly.
How about Adura?
Mohbad pa inside the house.
Okay.
How about Adura?
Okay.
Adura was in the house.
Well,
How about Adura?
I mentioned Adura too, but the most thing is that DJ Bami.
No.
DJ Bami and manager.
No.
And Wunmi.
No. The two people had to hold responsible. Adura and Wunmi.
Thank you, my lovely sister.
Adura was in the house when Mohbad came.
Go back.
And that Mohbad blood brother with Adura. So he got a responsibility to give account what happened to his brother on that day. Now Wunmi, now DJ Bami, DJ Bami is not Mohbad brother. Wunmi It's the two people they have to hold responsible. What happened to Mohbad in the house? We really want to deep in the case. Let it hold Widi Widi and Adura. Why Mama Mohbad don't want for Adura to talk? Why she went to the coroner inquest and start leaning down to Adura for Adura to not talk? What is the problem? Why she don't want for Adura need to be called in this case? What is the problem? It's the two people who have to hold. It's Wumi and Adura.
And sorry, Why Adura did not mention Sam Larry, Naira Marley?
Then Wumi and Adura come. Marley.
And Adura said, if anybody saw my brother on Monday after 12 p.m., they should come out.
Yes.
He said it at a coroner inquest.
And he said, Widi Widi, he said, Widi Widi, Widi Widi, and
Well,
and on that day.
see, what you are saying, I agree with you. What you are saying, I agree to you. Go and check all the Mohbad video, all the film, all the Mohbad video. Go and check. Have you ever seen Adura there? All the Mohbad show. Have you ever seen Adura there? Go and check it. Have you ever seen Adura there in any show?
No, I can't balance.
something you are turning this thing back. Then, have you ever seen Adura follow Mohbad to any show?
I calm down.
Wait, no. When you talking, we're talking about in the house on that day.
Adura is one of the
When they came for the show, for Lekki show on that day, that we're talking about. We're not talking about if any other video, no. We're talking about when they came for the show on that day, on the 11th of September, what happened in the house? You were in the house when Mohbad died.
Yeah, okay.
That's what I'm trying to say.
Right. They need to pick Adura. Yeah, but and if they want to pick, even yeah, if they want to pick Adura and Wumi, they need to include DJ Bami. They need to include that guy. That guy must be there.
No, now there you go. Yes.
That guy must be there. DJ Bami must be there.
The only people, no.
And Zlatan.
The only people that will bring the only people.
Zlatan know everything. Zlatan was inside that house where Mohbad even find Zlatan is there.
We know. Let me let me we know.
You see, people that say that they want justice. Your problem is that instead of you to point finger on the immediate family, gang, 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 the next of kin that in that house, when Mohbad ẹ máa lọ fọwọ́ kan fún the stranger.
Let me tell you this. Let me tell you, yeah. Winner, Winner, winner. Let me tell you this, right? Let me tell you this. After Widi Widi and Adura, then they will call those people name. Those people are in the hall. They will call their names. If their name need to be mentioned, they will call their name. But you see, Adura and Widi Widi, those two people, the two people need to be cautioned. The two people need to be arrested. The two people need to be arrested. Widi Widi and Adura. Then we can talk about Bami and all the other things.
Nobody is talking about Darosa. Darosha ńkọ́? Darosha with the PA.
Tell you something.
A PA.
See, and go far. Darosha is already embalmer. Darosha ti ní case tẹ́lẹ̀.
Everybody know about that now.
Darosha is already have a case.
Of
He is the one that, and he even testified at coroner inquest that the reason why he embalmed Mohbad, Mohbad body is already smelling. And the doctor at Perez Hospital confirming that the body they brought to them is already stage 3, 4.
That's true.
Come on, Darosha is already have a case. Wunmi have not have anything. Kí là ń sọ yìí? What are we talking about? Wunmi went to coroner inquest to go and testify. May the reason why my father-in-law is not talking to me because of placenta. That is what the DNA. That is the reason why Baba Mohbad said, "Oh, it's true. They don't give me placenta. The DNA could be the motive of buy of my son." That's Shikena. You see? But Wunmi never said anything like pointing finger. The only thing is she's always saying, bully, bully, bully. What by your so-called husband, you said. And you are there when the last breath come out from him. You see, we need to be focused on Wunmi and Adura. Forget about the stranger. Those people are stranger to Mohbad. They are friends. They are not family. So Wunmi need to tell us who helps her to buy Mohbad in that house. Because the rail of that case damage. Come on. Ẹ jẹ́ á sọ̀rọ̀ bí Ajá máa ṣe
Mommy Yeti. Mommy Yeti, now, Mommy Yeti, now.
Wọ́n ní wọ́n nìyẹn.
Mommy Yeti, now I agree with you.
Because ìgbà tí wọ́n mú ẹpọ̀n Àdúrà, mọ̀mọ́ Mohbad fẹ́ kú. Now, even níbi interview ẹ̀, ó lóun fẹ́ kú, ó ló ti rẹ̀ ń kó wọ́n gbé lọ sí hospital ní. Mo dẹ̀ mọ̀ pé torí Àdúrà tí wọ́n dì mú yẹn ni. You are right ṣá. Tó máa mú Àdúrà bẹ́ẹ̀ ṣe sọ yẹn àti Wùmí toró làwọn ń sọ̀rọ̀, mo dẹ̀ pé lórí Àdúrà náà fi jọ sọ̀rọ̀ pé kankan má ṣàdúrà tó máa mú dáadáa. Ó tọ́ lẹ sọ, ó tọ́ ni, ó tọ́ ni. Kódà mọ́mí Mohbad máa sọ̀rọ̀ jáde, ṣèpọ́ lóun ti ṣe fídíò kalẹ̀ ni, ó máa voice out. Ó tọ́ lẹ sọ, you are right.
Hear that I That The lawyer spoke to Adura.
You are right. You are right.
I think the lawyer.
Lọ́ọ̀yà gan.
Our lawyer.
Ṣebí lọ́ọ̀yà yẹn tẹ̀lé mu ah.
No, not that lawyer. Our lawyer. Tibani, our lawyer, you guys should understand that I think he spoke to Adura. I don't know, maybe Baba took him there or not. I don't know. I hear, and I was already drowsy. I was so tired yesterday. And I think that is why this Temis platform was abusing Iya Mohbad. Maybe they are angry that how does she allow Adura to speak to the lawyer?
Can you imagine?
Yeah, torí ẹni Tẹ́ni ológo yẹn fi ṣépè fún bàbá Mohbad.
It could be that is why they are coming for that. Oh my God, please, please, me I like it. Why are you bringing all these things in here?
Ẹni olófo.
Ẹ fi bullshit ilẹ̀ náà, à ń sọ̀rọ̀ gidi. Ẹ bring àwọn tó yẹ pé lálàáfíà. Ah. Why Chinese platform are abusing Iya Mohbad? Before Iya Mohbad came out yesterday, that could be the reason. Because they don't want Adura to speak to anybody. The same thing they did to Baba. Tonto Dikeh and Iyabo Ojo, I called their name out on Daddy Freeze platform. They told all of them not to speak out. But Baba is an Ekiti man, Alagidi, Loga Olowo. Baba came out and done an interview with BBC.
Yes.
That is where everything is started messing up.
Bẹ́ẹ̀ni, problem yẹn ti bẹ̀rẹ̀.
But Iya Mohbad can speak behind the closed door, not outside. The same Iya Mohbad said, thank God that our son did not get married the way Davido and Chioma got married.
Ah, ekwe o, ekwe, ekwe.
And Liam will grow up, but the time he want to get married, he will marry the same woman, the same person like the mama. Why can't she come out and tell us that one instead of some people trying to record her behind the closed door? Kẹfì mọ̀ pé wọ́n gàgé ẹnu wọn pé kọ́ máa sọ̀rọ̀ mọ́. Ẹni tó dẹ̀ sọ fún ìyá Mohbad pé kó rí i pé ó ń hold, ta ló lọ gbé, kí lorúkọ ẹ̀, Caro White fún Àdúrà? Àwọn ace mo sọ fún yín pé we need phone forensic.
Àwọn tó fẹ́ talẹ̀ 500 million.
Mayeti, Mayeti, hold on for winner. You said the horse that Mama Mohbad is in. You just say you said the horse that Mama Mohbad is in. The horse for how they call him? The yellow shoes. Winner.
Oh, winner, winner.
Yes.
I'm listening to you. I'm listening
You said the horse that Mama Mohbad is in right now.
Yeah.
For yellow shoes, the Oba. How true that is? Because I want to just find out something.
No, no. I'm not the one that said that. I'm not the one that said that too.
No.
Maybe the guy they have dropped me, I don't know. I'm not the one.
But somebody said that the horse that Mama Mohbad is in, that's the Oba that get the house.
That you can't, we didn't
Yeah. You know, okay. Yeah, you know that Biodun. You know that Biodun. That Biodun that normally go to Yekudi platform.
Yes.
Yeah.
No, that is Biodun Lawal's house.
Confirm it.
Biodun Lawal.
Wait, wait. Mama Yeti, hold on.
It's not Biodun Lawal that owns the house.
Mama Yeti, Yeti, hold on for a second. I want to get information. Hold on for a second. I know exactly why I asked the question. Mama Yeti, hold on for a second. Yeah, go ahead and talk, winner.
It's not Biodun Lawal that holds the house. Biodun Lawal was planted. The same Yekudi was planted to the J4M. That is how the thing works. So that Biodun Lawal, in fact, even tried to penetrate to enter, to even enter Bukky Jesse. So That house they gave to Mama Mohbad. Even who said this? Some in Temi platform, someone said something like that there. I was there just listening to what they are saying. They said something like that. That they are going to
He said that Biodun Lawal is someone that anybody that have a voice on this justice for Mohbad.
Yeah, you will make sure you bring the person down.
No, he didn't hear me.
So that is what.
And she, I have, I have She wrote.
That is what that's what she's doing.
Mama Yeti, Mama Yeti, Mama Yeti, hold on for a
Since the one that she's giving people money to. Even that devil protection, she give her money. That devil product, she give that useless girl money. That olórí burúkú girl, she give her money.
She and
I can say it.
Calm down, winners, winners.
Mo gbọ́ dáadáa. Ẹ ní sùúrù, mọ̀mí ẹ ti ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ lọ bèrè dáadáa, mo ti confront ẹ one on one ní olórí burúkú ọmọ yẹn. Mo bá fa, mo bá pò gidi gan ni. Very early in the morning. Ẹ lọ bèrè last week Saturday, àjọ wà ní 4/7. Ó sákò lórí platform yẹn níbi tó wà ní. Ẹ lọ bèrè. I know what I'm saying.
Okay.
Ẹ lọ bọ dá Olórí burúkú yẹn.
Winner. Winner. Winner.
Yeah, I'm listening to you, sister.
The thing I make I ask you this question, right?
Yes.
Because the thing that you just said is something deep. Hey.
So you said this is yellow shoe that brought Biodun Lawal this.
Okay, me na je kudi e wo. My God.
If e like that, one nation many color is working for yellow shoe. Chicken, no? Even Becky Ball, I got the evidence. He's working for yellow shoe.
One of them. Oh my God.
Justice for Mohbad.
I don't go to any platform anyhow. Most of people, those people you see, they are working, they are working, they are collecting their money. They are evil. They are evil. Most of them, they are evil. They are getting their money, evil money. Look at that, that all of them just changed. Started blah, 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 blah. Talking to that Baba, useless people. Abuse that man. The man that don't even know where he born, when the boy even go to show, he don't know anything. Eh? You guys follow that boy to show. You find the boy there. You have mentioned that Baba name. Which kind of wickedness is that? Baba, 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 everywhere, Baba, Baba, Baba. Ah. Call that not any one of them. Those platforms, they have see. So there are some platforms they want to come back to Nigeria. They cannot come. That is why they have tried to debunk. I don't know anything about Oba. I don't know anything about Oba. They want to come to Nigeria. That's the problem they are facing. Eh? Most some platforms, or most of those big, big platforms, they want to come to Nigeria. They don't know how to come back.
Okay, winners. Adi Sam Larry now is now saying that he Mohbad say yellow shoe owing 15 million. Báwo ni ọ̀rọ̀ 15 million yẹn ṣe jáde? Kí ni kí ló rà?
And Noble Zara, when is this?
Ah, let me play Sam Larry this thing for you.
Thank you.
Kí ló fà á? Kí ló fẹ́ rà?
Manobo,
Hold on.
Manobo,
Yes.
I just have to call.
Hold on, man.
Wow.
Olórí burúkú, olórí burúkú ni beg boy, Hausa beg boy, ayé ò ní dáa. What you did, you did justice for Mohbad. Baba Mohbad, I got evidence, I will give them. Ayé ò ní dáa.
Noble Zara. Ah.
Ò ní ṣìgbà tí
Now, by the time we finish this thing, we can do woto woto. Calm down. Let's do analysis first. Ah.
Àbẹ́sì ló bí mi, wèrè ọmọ, ọmọ òṣì, ìwọ àti one nation many
You know, to bring some point out. Tá bá ti lọ ṣe woto woto.
Question one I want to ask you now, I don ask you before. But from your countenance when you answer today, you go decide whether you dey talk true or not. You understand? I be person wey get serious integrity and everybody know. So I will just go straight to the question. You get one video wey go viral where you pack boys go meet Mohbad. Now, from the video, e show say no be say you wan go there go threaten am.
In the record, e just be as if some boys just rush in. Be as if they touch before.
Nobody touch am.
Who be your witness?
Na Zlatan be my witness. Zlatan dey there.
Okay, we thank God say since Zlatan dey alive.
Shebi na that second video?
Yes.
Shebi they say they beat am. They you know they play full video now.
Okay, that makes sense.
I never, I know, if I no lie, na two times I see Mohbad for that area there. First for club.
Wetin happen for the club? Una vibe, abi you are?
No, me and Naira dey club. Me and sef no see am. As we dey comot, na him dey enter. Na I dey go down. Me, na me last. Na me see am. Say, ah, na Mohbad be this. We just comot. So now I don enter car. As I wan enter my car, na I see him friend and my friend dey fight. And no be my friend now. Somebody for us, dem dey fight sha.
Wetin be the person wey
I know the person.
Wetin be
say you owe me money, you no pay me balance. I don send you. I don send you 800. I don send you 900. Na they sell something for themselves. So I come see say na two of them I know. So why na two of you dey fight now? And pass my day.
Wait, but by this time, Mohbad dey owe you too.
Yeah, na you owe me now.
But this particular night, you no tell am say you sef you don owe you must pay me too.
You know say plenty na club we dey.
Okay.
As we dey, all of us dey go.
Okay.
Meet am for club like that.
Okay. So you wan talk say there has never been a time wey be say you touch Mohbad?
I never touch Mohbad for my life. Say I wan beat am, no.
Okay, but e get one thing wey dem talk. They say Mohbad bin write petition one time against you, abi something like that. Say Mohbad don cry before, say you in particular, dem say, I never watch video wey Mohbad say, but dem say story story waka round that time. Dem say Mohbad bin write petition, say una dey bully am, especially you. Was there a petition? Was there a time when police call you say Sam Larry?
Yeah, police invite me and I
Listen.
For the interview, invitation.
Wetin dey the
Wetin dey the thing dey there say they spoil camera. They spoil camera. He pay 50 million for Elegushi. Say Elegushi carry.
Do you hear? They spoil camera.
50 million to
He pay 50 million for yellow shoe. Listen.
Boys say Elegushi talk say make dem go kill am. Many many lies on that petition. Me, I come see say If I go, I go.
Listen. Kí ló kàn mí pẹ̀lú tó ṣe? Hold on.
No, me and Naira dey club. Me and sef no see am. As we dey comot, na him dey enter. Na I dey go down. Me, na me last. Na me see am. Say, ah, na Mohbad be this. We just comot. So now I don enter car. As I wan enter my car, na I see him friend and my friend dey fight. And no be my friend now. Somebody for us, dem dey fight sha. Wetin I know the person.
You know the person wey Wetin be
say you owe me money, you no pay me balance. I don send you. I don send you 800. I don send you 900. Na they sell something for themselves. So I come see say na two of them. So why na two of you dey fight now? And pass my day.
Wait, but by this time, Mohbad dey owe you too.
Yeah, na you owe me now.
But this particular night, you no tell am say you sef you don owe you must pay me too.
You know say plenty na club we dey.
Okay.
As we dey, all of us dey go.
Okay.
I no fit go meet am for club like that.
Mami Yeti. Mami Yeti.
Hold on, hold on, please.
Mami Yeti.
Hold on.
Say I wan beat am, no.
Okay, but e get one thing wey dem talk. They say Mohbad bin write petition one time against you, abi something like that. Say Mohbad don cry before, say you in particular, dem say, I never watch video wey Mohbad say, but dem say story story waka round that time. Dem say Mohbad bin write petition, say una dey bully am, especially you. Was there a petition? Was there a time when police call you say Sam Larry?
Yeah, police invite me and I go for the invitation.
Wetin dey the
Wetin dey the thing dey there say they spoil camera. Spoil camera. He pay 50 million for Elegushi. Say Elegushi carry boys. Say Elegushi talk say make dem go kill am. Too many lies on that petition. Me, I come see say na lie be this. So I go and I come see say na lie.
Where did he pay 15 million for Elegushi there? Kí ló mú ọ̀rọ̀ 15 million wá?
Mama Noble.
Yes.
Mami Eti, forget about 50 million, please. Let's talk about Sam Larry said he know the person that Mohbad is fighting with that very day. Let Sam Larry come and see the person. He said he know. He said it's one of your friend that Mohbad and him fighting that day. Let Sam Larry come and mention the person name again.
And those names on the petition now. It's not only Sam Larry's name is on the petition. They have Obele, they have Elelu, they have Balala, they have those names on petition. Because it's not, if you look at it, it's not only Sam Larry's name on that petition.
Ẹlẹ́lẹ́ Obe.
Elele, Ebele.
Àwọn mẹ́ta yẹn. He said it is Elegushi that sending them to come and buy him.
And Elele Abi Obele, that one is with Zlatan. The picture, the video that VDM sent out. Yeah, that video is so clear. It's not only Mohbad face we see in that video. We see a lot of them at the beach. That is what they call evidence. Not kẹ́ wá gbé fídíò sójú Mohbad kí Mohbad wá máa pariwo, "If I die, Naira Marley, Sam Marlians, if I die, Sam Larry." We don't want that. We want the full video that will show people at the background. Mohbad has a manager. And Zlatan
Mami Eti, iṣẹ́ tí manager yẹn ṣe nìyẹn. Iṣẹ́ tí manager yẹn ṣe fún Mohbad.
Manager Wo, ẹ wo àwọn god kìíní wọn wà ń bẹ, àwọn god parent, ẹ gbàgbé, ah, ẹ já rárá, ẹ já. From the day they took Mohbad to UK, the plan of Mohbad part.
Mayeti, you know what? I keep like this thing, right?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan, please, Faith, let me quickly say this. Somebody call Mohbad. Hello, Mohbad. I want to take you to a show. But your oga before say that you have a score, you cannot sing. There's something wrong with your hair. Ah, no. I'm okay. I'm very okay. I can sing. They carry Mohbad straight London. Mohbad goshi everything in here. He give it to Jege Jege and their queen mother. They be in the round table in Manchester and bought Boyam. That they went to do that. They were together. And the husband is saying that he did not know that Mohbad is going through a lot. He's seriously like that.
And they said Mohbad told them everything.
And he said he did not know he's seriously like that.
Mama Noble, you remember when her name came up and said they put powder in Mohbad bed to carry, and he never carry it.
Eh,
And you remember that?
Yeah. That it willy willy that
And then somebody said, I don't want to talk. It's too much.
This time we have to talk too much. Lórí burúkú làwọn.
No, but if they say Mohbad is owing money, that's why they start beating it up. It will be true.
What happened in Kenya?
What happened with the powder?
Kí ló ṣẹlẹ̀ ní Kenya?
What happened with the powder?
Mami Noble, you know what me I want to just sit there now. See, everybody know Gistlover work. Everybody know how Gistlover do his job. Since when Mohbad went to UK, you know what Mohbad have already told Gistlover there. So Gistlover can use that evidence to take different things from that Oba. And that Oba don't want to go down. That's why they have to plan with Gistlover. Okay, oh, this boy need to go. Me, I'm just think about all these things and the way you just put everything out. Because Gistlover, everybody know that Gistlover is evil. Kai, Mohbad, could have known, could have just changed the environment, moved to Abuja. Kai.
Iyabo Ojo, she came out on Daddy Freeze and Polo, said Mohbad opened up to them. Mohbad told them everything.
That is going through. And the same Iyabo Ojo put a black bonnet after Mohbad died and started shouting some bullies. But what did Iyabo Ojo did? What help does she render? And Polo, when Mohbad is in UK? Nothing.
Mageti.
They did not put the ring light on and call the authority that this boy is in danger. They did not do that.
Mama Yeti, they see lady came up and say they know Mohbad. Iyabo Ojo came up and say she ain't know Mohbad. She ain't know Mohbad like that. It's a video evidence for that. She said she ain't know Mohbad like that. But
Said she doesn't know Mohbad. Then people go and bring where she did skit with Mohbad before she left. Mohbad left to travel to UK. He's already did a skit with Iyabo Ojo. And Iyabo Ojo denied that, oh, she doesn't know you Mohbad like that. You don't know someone like that. And your man brought him to UK. And it's only your man can be able to break that chain that Naira Marley, if anybody want to work with Mohbad, they will go to Naira Marley first. That is what Mohbad said. And Mohbad said, then they will come to him, oh, no, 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 I don't want problem, I don't want problem. That's as if Naira Marley doesn't want them to work with Mohbad. But why only Polo can break that chain? Polo, if it's true you want to help Mohbad, you don't care that about Naira Marley, why can't you protect him? Polo àbí kí ló ń pè Okoye, what's your name? Why can't you protect him? You brought him to UK. Life threatening that people are chasing him around. And he's already wrote the petition June. And he traveled to UK around July, August. Kí lẹ ṣe, what help did you render? And after his demise, you guys come out trying to portray as if you don't know that what he told you is a life threatening. Hey, who buy Mohbad? Where is the payment transaction between you and Mohbad? I'm just throwing a question you. Mi ò tí wà mi ò tí délé o. Who told Wunmi to follow Mohbad to the show? Who? Who started these paternity things? Why are you guys covering up for Wunmi? Iyabo Ojo, you call yourself a godmother to Wunmi. Why are you protecting Wunmi? You told us that Mohbad kpai inside the house. Kò ní yẹ gbogbo yín. Èmi ò sínú Mama Nobuzara, please forget about Kenya. We are talking about the recent 3 months before Mohbad died.
Mami Yeti.
What are we talking about?
Mami Yeti, Mami Yeti, mo stand lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ẹ jẹ́ ká máa pariwo Wunmi àti Àdúrà. Mama Mohbad jáde àsọ̀rọ̀. Ó tọ́lẹ̀ sọ Wunmi, Àdúrà tó máa pariwo àwọn yẹn. Mama Mohbad, she have to come out and say something. Even ibi tó ń bọ̀rọ̀ wọn lọ, wọ́n máa sọ̀rọ̀. Yeah, Àdúrà, you know what by your brother, come and say
The day Iyabo Ojo do a show 2023, he said all the bloggers need to speak out. Who are the bloggers? Ẹ̀yin màlẹ́ lọ, àwọn ta ló lọ recruit àwọn bloggers in Facebook fracas? Who recruited Facebook fracas bloggers to stand for Wunmi? Who? And Karimo sọ, I'm the one. Ta ni ẹ, ta ló mọ̀ ẹ́, Karimo? Ìwọ bá wo, ìwọ wo ló lọ recruit ace? Àmọ́ bó ṣe ń lọ. Àmọ́ bó ṣe ń lọ. Are they not some of them that in Iyabo Ojo's party? Why? You think that they can keep someone like me shut up? No. Mm-mm. If I didn't do fracas, that doesn't mean that I don't have a voice. Kí ló dé?
Bá dẹ̀ ti ẹ lọ bá wọn títí yín tẹjọ wà ní orí Facebook fracas, you will trying to beg them to come to Wunmi side. Well, give us the reason why they have to be Wunmi side. Give us the reason. Wunmi she's in the house when Mohbad kpai. Nobody should have trying to protect Wunmi or to be a spokesperson for Wunmi. Wunmi she's the one inside that house, not Baba Mohbad, not Iya Mohbad. Wunmi and Adura. Kí ló ní the spokesperson? What are we talking about? Yes. Ìyá, father, anybody, you cannot do nothing to me. I saw my team. Unless I have hand on that pie of that boy. Unless I'm not here for true justice for Mohbad, you can be able to harm me and my children. But if not, ẹ máa forí ara yín gbé ní lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá ṣe, ó máa dà sí yín lórí ni. Sọ fún yín pé mo dúró tán. You think me, I'm not even, I've not been coming live, but any platform tẹ́ ń bá lọ, I will use my voice. Kí ni reason, Ìyábọ̀ Òjó, you become a spokesperson for Wunmi? Is Wunmi a disabled that she cannot speak, but she can dance, she can sing, but she cannot come out and speak? Ìyábọ̀ Òjó, why are you defending? Why are you trying to protect Wunmi against the father of the deceased? You need to give us the reason torí òun ṣe bí wọn. Kò ní yẹ gbogbo yín. I don't give a shit. I will say the truth. From Iyabo Ojo Polo to the day Mohbad left this world, they need to do the phone forensic. Yes. Why the Nigeria police did not do the phone forensic? Because this is like sending message across. Who invited, who called Mohbad to the show at the lastminute.com? Why? Why? What is the reason why? Mohbad is not on the poster. Ẹ fẹ́ kú sèmi lọ́wọ́. Èmi ò ní máa bá yín go round the we start from the root. Mohbad name is not on that poster on Sunday on the 10th of September 2023. It's emergency calling. And then that day is the day that Wunmi follow Mohbad to the show. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Why Mohbad house key disappear? Ẹ fẹ́ kú. Is it not the same Nigerian police told us that Mohbad bleed profusely? And Wunmi went to go and grant an interview, said it's just a tiny scratch. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Nigerian police, who told you that Mohbad bleed profusely?
Ẹ my people, ẹ má tún gbàgbé o, don't forget that Sosoliso were pouring money on their queen mother wedding, and he the one that called Mohbad to the show, and he when Mohbad got to Mohbad say, "Oshe o, Oshe o." Thank you for bringing me to the
I know. Ṣebí àní wọ́n máa sọ yẹn gbogbo yẹn kóòtù ló ti máa tender gbogbo yẹn, don't worry. That's why I said, why did they come?
I have, he had deleted the thing from his page yo. Ó ti yọ, but èmi ni I have it. I have it when he lie.
Àwọn nǹkan táwọn ọjà ẹ má worry. You see, these are the we need to focus on those side. Not only bully. Then bully is secondary. Why did you, Wunmi, follow Mohbad? Who told you to make sure you follow Mohbad? You just start a fight. You just start a fight. And is it the first time you'll be fighting with Mohbad? Why did you follow him to the show? You've been fighting with Mohbad, you pack your things, you go to hotel 3 days, 5 days. Who cares? Is that the first time? No. There is a video go viral. You want to leave the house, one day hold you. You even like you want to smack that guy, Mohbad. Ọmọ fi gbogbo bullshit ilẹ̀.
Ta ló sọ fún ẹ? We need phone forensic. Yes, we need it. Nigerian police, that is very important. We need it. DPP, we need the phone forensic. Yes. To know what is going on, who, is someone sending message? Can you, we know now. I remember 2011 when a policeman by one of the boy in North London. I tell you, the whole UK is scattered. How did they communicate? Social media, WhatsApp, normal phone calling. Yes. And do you know how the police trying to trace some children through the social media and this communication? So for Mohbad case, we need phone forensic. Phone forensic is very important. Why? Let us ask ourselves why Nigerian police, they don't want to do phone forensic on this case. Kí ni reason gangan gangan? Because àṣírí máa tú ibi tọ́rọ̀ tí ń bọ̀. Who communicate with Wunmi on that day? Early in the morning on that day, I don't communicate.
Ẹ jọ ẹ
Why Wunmi is she's in the car? Who is she talking to? Who let two people enter that house before they arrive?
Ẹ tún bá mi bí, ask Willy Willy, why did she tell Prime Boy, "Don't come yet, wait, please don't come"?
Yeah, because Mohbad don go now, don finish that one. Before he finish ní ẹgbẹ́ láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Èèyàn ti wà ìyẹn mo don get this thing, what they call it, your WhatsApp. You don send them out, so that is, we don't care. You talk, they gag you, they tell you not to talk, they trying to be buying things for you. We don't care, okay? O gbé ọlọ́pàá tó ní òpùrọ́ ọmọ ẹ̀ pé o gbé ìwọ ló fi ọ̀bẹ mákànjẹ̀gún Mohbad, o má gbé lọ́kọ̀t. We don't care because you already wrote petition on that police and Wunmi before coroner inquest hold for 6 months. Why can't you continue with that petition? You keep quiet. You keep quiet, and you say Mohbad is your friend. A friend is your friend. That's why, yes, we need to teach our children. They don't have friends, they have parents. Family, sibling is their friends, not outside people. They don't have friends. Your friends spy, and you know that they spy that boy in the house. You never stood for him. The only thing, those people paying you money to come and abuse Baba Mohbad. That's all. Is Baba Mohbad ever come for you or your family? Eh, no. And you want Baba Mohbad to support you. As he finishing and getting justice for his son? Ìmọ̀ wèrè játijàti. Ọmọ àta nígbà yẹn pé máa tàgbé sí ayé. You think you can go further? I'm not cursing you because I pray for you to go further. But if you do the right thing on this case of Mohbad, if you go, they can spend billions on your music. If God wants you to go up, to be known in this world, nìkan ló kù. If not, they can spend trillions on your music. Sọrí nǹkan tó ń gbé jáde, ọmọ Tanzania ló ń gbé sí tiwa, ṣọ́ ń gbé wọn síwájú, wọn ò lè gbé ẹ wájú. What about Adura? Did they bring Adura front? No. Na Tanzania they want to set for us. Tanzania, wọ́n dẹ̀ mọ nǹkan tó ṣe Mohbad. Tanzania ló fẹ́ gbé fún wa. For where? That yes, there is one guy. Kí lorúkọ ọmọ yẹn? Kíní kan Wasiu Ayinde Talaso or something like that. Please follow the guy na our Yoruba pikin. Follow am. Play the music, dey dance. Do you use it as a content? Use it as a content. Ìyẹn ò ṣe máa kò ṣe fly lórí Gistlover. Kò ṣe fly lórí Gistlover. Is he not a young man as well? A Nigerian citizen? Nonsense. Who cares?
Ẹ wo, ẹ̀mí mi sọnù, bàbá ṣe sọ díẹ̀ ká máa nu dákẹ́. Nonsense. Evil people. That's why we need to focus on what by Mohbad inside. Ẹ̀jẹ̀ bullying, the bullying, wọ́n ti pè wọ́n, wọ́n ti gbé wọn sí, they've arrested them, they've put them inside the prison for 3 months or some months. They already have a case there. What about people inside? Inside. Phone forensic is very important. Who make sure Wunmi follow Mohbad to the show? Ooh. Àwọn godmother sún gangan. Godmother indeed. Godmother that trying to be the godmother that
Godmother òjijì.
Spokesperson for Wunmi. Godmother, hey, ó dà pé ẹ̀mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó fẹ́ jẹ́ kẹ́ sọ débẹ̀ ni o. Wọ́n continue playing Ìyábọ̀ Òjó show when she came out. Yes, ó gbójú síta, Ìyábọ̀ Òjó lórúkọ ẹ̀, with your black bonnet.
Jẹ́ kí n lọ mú wá. Kò wọ́n.
Ta ló sọ fún Wunmi kó tẹ̀lé Mohbad lọ sí show? Why Mohbad key disappear on that day? And then they cannot be able to lock the house with a key. They just jam it, close it like that. Why? And because it's on Sunday, there's no shop we open. Because it's on Sunday. So this Mohbad pie is already pre-planned. Pre-planned ní Gara. So me, I'm not going to talk about bullying. You can send hundred thousands of video about Mohbad out. I want the full video, not chekele, not chokolo. Full video, the background. If you talking no Mohbad. We want that one. Why are they crying profusely when we are calling Zlatan? Why are they attacking VDM? Because of Zlatan. But they want to talk about the bully. Calling out Naira Marley, Sam Larry. No, we over that one. That is 2023. The case is already in court. Àwọn tí ikú tó pa sínú ilé là ń béèrè. Ikú tó pa tí bá jẹ́ àwọn Sam Larry or Naira Marley ló send. Then Adura and Wunmi need to tell us who did they open the who is the visitor that coming? And the house is in estate. Okay, go ahead.
Need you to deliver payment of all his royalties with you. And you need to dissolve whatever contract that you have with him because he's dead. But before you do that music agreement with you, look, I'm coming again. Naira Marley, or the Marlians record, I don't know what you call your record label. We will write to you. We need payment of his royalties with you.
This is person who say Baba is asking for property.
Ayé ayé yín á dáa na Noble Zara, you can see.
Our foundation is going to write you a letter because we need you to deliver payment of all his royalties with you. And you need
My people, I want to tell you, this is the day she coming out. The day she came on the 18. Tó ń pariwo.
The black bonnet
Ọjọ́ ẹ̀ lélẹ̀. Ló ń béèrè foundation owó. Ó lè fọ̀. Our foundation. Foundation, foundation my foot. Ṣé o ti sanwó lé ẹ̀? Hold on.
Our foundation is going to write you a letter because we need you to deliver payment of all his royalties with you. And you need to dissolve whatever contract that you have with him because he's dead. But before you do that music agreement with you,
Ṣé o ti sanwó Emeka?
Naira Marley, or the Marlians record, I don't know what you call your record label. We will write to you. We need payment of his royalties with you. And we need a disclosure of his musical or music agreement with you. And then you can close the contract. But we need that from you.
Okay. Commissioner of the police. You see audacity for me. And fortunately for me, Agoshi for me. She have our foundation. He the papa the Omolwe. Is she a musician? Is she the person inside the this? Our foundation only for the
Even though, sorry to interject, even though I don't understand. Kí lorúkọ ẹ̀? No, Mohbad. The lawyer supposed to come out and address this thing, not Mohbad lawyer, the one that Mohbad employed before he left this world. He's supposed to come out and address the public and call Naira Marley, not Iyabo Ojo. And now, Iyabo Ojo, you are saying Baba is fighting for property. Are you Aloba's family? And this man that buy, is it this private jet? This man, Access Bank CEO or manager, I don't know. That man, even his father that is already old, want all his son's property. Even that man has a children, they are grown-up children. Their grandfather is still fighting for the property of his son. Talk less of Mohbad doesn't have one child, single child. That Baba Mohbad said, "Okay, I will leave everything for this little boy because the moment I'm seeing him, it's like I'm seeing Mohbad." And you are the same person coming out and tell Baba Mohbad that even if Wunmi want to do DNA, Wunmi will go to America, UK, Europe, Jala Jala, Jolo Jolo. And even that Baba Mohbad should go to court to go and get court order on a DNA that you think is Mohbad's son. Ìwọ náà ni spokesperson Ìyábọ̀ Òjó. Ìwọ náà ló ń gapá ló ń ga mọ́.
Òun náà lélẹ́yìí o.
When you're going to fight to the end for justice, where are you?
Ẹ tún bá wa gbọ́ lè.
You think we are going to stop? Ẹ ti pé ṣóńṣó, ẹ máa dẹ̀ rí ṣóńṣó. We are standing gidigba with Baba Mohbad.
Ẹ tún bá gbọ́ lè. Ẹ tún gbọ́ lè. She say make dem dey chaprapra. Nothing do Wunmi. Kí ló kọ́ mi pẹ̀lú person matter? Person wey don mad.
Early stage nìyẹn. Stage nìyẹn. Ìgbà tó lọ employ àwọn wèrè tọrọ pé ṣé ẹnu wọn ti kán sí ohun wọn ti kán.
Last year leléyìí o. Last year.
And that is early stage. Last year náà ni. Towards ending wọn bí fàdé anybody rẹ. Even now, this year gan, we are already middle of the 2025. It's like yesterday that we said Happy New Year. We already middle, àti gbé middle of, àti ń bọ́ sí seventh month of the year. Ibo lọ́wọ́, where are they? Because à ń ṣìdí síta. That is why mo fi ń ní ẹ jẹ́ kó máa pariwo bully wọn, ẹ jẹ́ a máa focus sínú ilé. Ẹ jẹ́ a focus sínú ilé. Kí ni reason tí Wùnmí fi tẹ̀lé lọ sí show? Ta ló pè é? Ta ló bá sọ̀rọ̀ a day before Sunday? Ah, gbogbo àwọn phone, that is phone forensic. Why don't ṣe phone forensic? Iyabo Ojo trying to call the Nigerian police to do the phone forensic. If you truly want justice, I challenge you. I challenge you. Èmi Yeti 70 Rally àti Yetunde Kazeem ló sọ̀rọ̀. I don't care. I don't follow crowd and I don't follow evil people. No, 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 no. I challenge you, Iyabo Ojo.
You are the one that called Nigerian police on the 18th of September 2023 with your black bonnet. I challenge you, come out. Leave the bullying alone. Tell the Nigerian police to do the phone forensic.
Can you imagine? Can you imagine what coming out for a whole celebrity mouth? Na then they shout.
Gbogbo wọn yẹn náà lọ pé gbogbo wọn yẹn, irú yìí tó ń sọ̀rọ̀ yẹn, tó ń sọ̀rọ̀ ọmọ pásítọ̀ yẹn, wọ́n jọ ó travel lọ sí marriage ọmọ ẹ̀ ní Nàìjíríà. Gbogbo wọn ló wà ní.
No problem now. I'm stress now. Asake,
Wey go drink. Make everybody just go sleep. Ẹ wo. Life too dey simple o. Wunmi, life no wahala no come too much o, abeg.
Can you stop that? Can you stop that? Can you stop that? That Asake, I think can you stop it, please?
I want us to hear There's something I want to get to. Okay. Ó níbi tí mo lọ.
Mummy Àbíkẹ́ làwọn ẹ̀, mummy, I'm a fan. Mo gbádùn mọ́lẹ̀ ṣe láàárọ̀ yẹn. Mo wá jí sí IY, mo ní woman yẹn, mo ní mi ò mọ̀, woman yẹn, you are a fan, mummy, I love you.
Thank you so much. I love you guys.
Ọ̀rọ̀ yìí mo wá gbọ́ tí wọ́n fi ká mi pé mo wọlé o. Wọ́n ní wọ́n lọ́pọ̀ àwọn òdẹ̀ lè claim ọmọ, wọ́n lọ́dẹ̀ wọ́n làwọn dẹ̀ wọ́n ọmọ ẹ̀ wọ́n lọ́mọ ẹ̀ dẹ̀ gbọ́mọ fún àwọn làwọn wọ́n ní bọ̀ wọ́n fi kú kò ní claim ẹ̀.
Tó lè dé èmú òdẹ̀ nígbà òun ìṣọ́ká ìmọ̀ yọmọ àlè nínú ilé wọ́n wà ní wàhálà. Ayé ayé ti dáyé lọ́mọ àlè sì wà láyé. Tó ìwọ wà ní problem kí ni gbogbo òṣì tó bá ní kó ṣe DNA test gbogbo wa. Ìlú òyìnbó yẹn mọ̀ pé UK wọ́n stop láti máa ṣe DNA test ni. Wọ́n láti stop ẹ̀ ní tó bá lọ́ fẹ́ gbẹ̀wẹ̀ wọlé. They just stop it.
Àìmọye ọmọ àlè.
Tó kí ni problem?
Ọkọ ti wọlé fún
ẹ. Ẹ̀yẹ sọ́mọ àlè bí kankan. Òótọ́ ni mò ń sọ fún yín, èèyàn kan sáà ló máa yàn kan sí téèyàn kan fi bímọ.
Bẹ́ẹ̀ni.
I don't want to hear all that rubbish. Gbogbo àwọn tó béèrè gẹ́gẹ́ gbogbo yẹn sọ pé ẹ fi búkì jèsè lè yẹn ti ní.
Bàbá ní kó máa ka gbogbo àwọn
Mo gbádùn mọ́ mi, mo máa ń like àwọn màmí tó máa ń wà bẹ́ẹ̀ báyìí. Abiyamọ ni yín mà.
Ó tọ́ ni gbogbo wàhálà yóò ṣé bá bá ṣe máa ń bá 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 lórí ìkọ̀ máa ń gbóná ní pé kí irú àyẹ̀kọ́ tó sọ láàárọ̀ gbogbo property tí wọ́n béèrè yẹn wọ́n bí aláṣẹ èèyàn kan rí. Ibi tó yìí ẹ wo ìjà sì ń bọ̀, ibi tó sin Mohbad sí tó bá jórúkọ ẹ̀ ló wà bẹ́ẹ̀ ìyá mú ló níbẹ̀ ẹ kí gbogbo yẹn já máa gbà lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Bàbá yẹn ò ní nǹkan kan, ẹni tó bá ti mú nǹkan kan máa já padà. Ó máa já padà. Kí ló dé? Àwọn Yorùbá kì í ṣe báyìí, Ìgbò la máa ń bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ń jogún, wọ́n ń jogún ọmọ wọn. Wọ́n rẹ̀ máa di pé ogún. Lórí kí ni mo lọmọdé yìí ti ní, kí ló tì ní? Kí ló tì ní? Ẹ wá mú ìyàwó ẹ wá lọ di.
Alessa, orúkọ mi ní Rafia.
Do you hear that?
This is what I'm trying to say is that you see that one that's smiling, that's Asake. I think she lost her first child. Is it 2016 or 15? 2016.
Sisi.
2016. Yes. And when Mama Esabod said something, she was crying profusely. Hey, èmi tí mo sọ ọmọ nù, èmi tí mo ṣe kíní. And she is the one laughing. You see, these are the people they recruit, oh, from Facebook fracas. Where are they now? Ìyábọ̀ Òjó, I swear Almighty, kò sí gbogbo agbára tó bá lè sà. It's my right. You on your live show on the 18th of September, you even asked the government that what is the meaning of democracy? The right you have, the right I have. If na say na your mama born you, challenge, call the Nigerian police to do the phone forensic from the 15th of August to 15th of September 2023. Èmi ò gbéṣẹ́ rán anybody.
Èmi Yeti 70, anything tí bá sọ ń bì, I'm accountability for it. Me Yeti 70, Rally àti Yetunde Kazeem. Because you are the one, your man that took Mohbad to UK. And he's the only one can be able to work with Mohbad for just months. Mohbad by the next month. Everybody that want to work with Mohbad, the moment they hear that Naira Marley, they stop. But if Polo knows that he's going to protect Mohbad, Polo will not tell me that he did not know what is happening. He should have protected Mohbad in UK.
Mummy Yeti, ṣé ẹ fura? When somebody is going to somebody and say ọ̀gá ẹni pé ó ní skánskán kò lè kọrin, ẹ fura sí ìyẹn.
Ẹnẹ ṣàrí náà ṣọ́ra àwọn kankan wà o. Ṣàrí èmi ní sọ̀rọ̀ tán, clue ni máa ń gbélé torí àwọn nǹkan tó máa lò nínú ilé, nínú court. Àwọn kankan wà à ń láti máa sọ tán fún wọn káwọn má lọ. Ẹgbẹ́ mi ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Èmi ti pé, mo ti pè wọ́n síta, èmi porúkọ ni because àwọn náà gbójú síta. Ojú wọn tí mo dẹ̀ rí ni mo fi mọ̀ porúkọ ẹni báyìí ni. And you guys, ẹni bàbá yẹn ò lè ṣe nǹkan kan, kò lè gba kinní kankan. Ta ló ń fight for property? Ìyábọ̀ Òjó.
Àwọn olórí.
You say you have a foundation, you have a lawyer. It's not your right to call Naira Marley about Mohbad royalty or property. Kò sí láyé láyé. Mohbad has a lawyer before he left this world. Ó ní lọ́ọ̀yà tó wà fún immortalization ni. Mohbad ní lọ́ọ̀yà. Ìwọ kò kí ni reason? Because you are the spokesperson for Wunmi. So who is fighting for the property now? Nǹkan tí wọ́n kọ́kọ́ gbé jáde ní 18th of September. 18th of September tí wọ́n ti exhume Mohbad ló ti sọ̀rọ̀ royalty. Ẹ̀yin wèrè játijàti, ẹ wá ní bàbá ń jà fún royalty. Look at the property. Look at that stupid woman tó ń sọ pé in UK wọ́n ń ṣe DNA lófo. Àwọn olùṣe, àwọn sáré wọlé, wọ́n ń ṣe DNA, PhD, PAN ló ń ṣe.
Ọ̀nà ti stop it.
Kí ló stop lọ́dọ̀ tí àbíbo, lọ́dọ̀ títí àbíbo? Ìwọ ìyá yẹn, ìwọ lady yẹn, ìwọ ní even ilẹ̀ tó sin Mohbad sí, níbi táyé yín ti bàjẹ́ dé, táyé yín rún yégéyégé, ilẹ̀ tó tún sin Mohbad sí, oní Liam àgbà àní nílé Liam nígbà ẹja ṣe DNA. Kí lẹ wá ń sá kìtìkìtì fún? Kí ló mú Wùnmí tẹkùn ọmọ yín? Ẹ̀yin godmother òfò, kí ló mú Wùnmí tẹkùn tí kò lè ṣe DNA? Ó yẹ kí Wùnmí mú ọmọ yẹn kó gbé. Èmi máa gbá ojú Captain Joseph Olúwabámiwá lọ́ba, máa fi Liam, máa fi gbá ojú Carpenter Joseph Olúwabámiwá lọ́ba. Yes, torí mo mọ̀ pé mo tó bá mọ̀ pé Mohbad ló bímọ fún, but irọ́ ni ẹ̀ ń sá kiri kìtàkìtà. Òun mú òun squeeze Liam mọ́ ẹ lọ́wọ́, ó jẹ́ kọ́mọ yẹn gan breathe dáadáa, kátẹ́gùn fẹ́ sí, kárí ara ẹ̀ kó ṣe jọmjọmjọm. Òun squeeze ẹ̀ mọ́ra ẹ lọ́wọ́ ni.
Ó ti ní kwashiorkor.
Òun squeeze ọmọ yẹn mọ́ra ẹ lọ́wọ́ ni. Ẹ̀yin wèrè kan, property my foot.
Ó tọ́jú ọmọ yẹn.
You tell me, Iyabo Ojo, are you there when Mohbad is signed with Naira Marley? Are you the next of kin to Mohbad when Mohbad is signed pẹ̀lú Naira Marley? Torí onígbà tí contract ẹ̀ ìyẹ kí contract ẹ̀ bá máa terminate, kó sign ẹ̀. Ṣé tó bá tẹ̀ máa tí contract yẹn bá máa terminate, tó bá máa sign ẹ̀, ìwọ ló máa gbé document fún? Ẹ̀yin olófo játijàti, ẹ̀yin aláìlójútì, ẹ̀yin lẹ bímọ àlè. Èmi ò gbé ọmọ mi ò gbé ọmọ wá láti tà fọkùnrin. Gbogbo ọmọ ló ní bàbá. Obìnrin tó kọ̀ gbọ́mọ wọlé ni lọ́ fi ń sọ pé ọmọ kan ọmọ àlè. Gbogbo bí Liam ṣe wà yẹn, bàbá ẹ̀ wà láyé omi. Bàbá Liam ó wà láyé omi.
Is that my daddy car? Kí ló dé tó ṣe gbé já? Why do you run away with
Kò sí tó kàn mí, òun ló máa máa sọ yẹn fúnra wọn. Èmi kan tẹ̀ máa sọ, bàbá Liam is still breathing, is still alive. Mohbad is not Liam's father. Ṣé kí n tútù sọ ẹ screen record Mohbad Ọládìméjì Ìlérí Olúwa Ayọ̀bámi Alọ́ba is not Liam father. Challenge me if you want to take me to court. I said it. Ẹ fẹ́ kú ẹ ọ̀gá mi máa ń mọ̀ ọ̀gá tẹ̀mí máa sọ. Challenge me with this. Bọ́ síta kò ní kẹ́ máa sunkún wèrè, kẹ́ máa bú ìyá yín àti bàbá yín kan. I don't care, but èmi á sòtọ̀rọ̀. Challenge me. Take that boy to Carpenter Joseph Olúwabámiwá lọ́ba wípé èmi Yétí Seven ti sọ pé Mohbad kọ́ ló bí Liam. Ẹ̀yin olófò jàtijàti, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu àbí ẹ̀yin tẹ́ bímọ? Ṣé ń gbọ́rọ̀? Wọ́n pa ọmọ ọlọ́mọ sínú ilé, and you, Ìyábọ̀ Òjó, said Mohbad pa inside the house, and the father saw that dead body already embalmed on the floor. Ẹ wá ń point sí bullying, kò ní yẹ bullying. I don't care about bullying. I'm not going to talk about bullying. Yes, I'm not going to talk about bullying because wọ́n ti deal pẹ̀lú bullying, ó sì wà ní court, wọ́n ti lọ sí coroner inquest, wọ́n ti tì wọ́n mọ́lé. Àwọn tó wà nílé mélòó ló tì mọ́lé? What are we talking about? And one of the bullies already point finger to Zlatan. Ẹ jẹ́ what the Zlatan. We can see that Zlatan is a snitch. He sold Mohbad out to the people that buy Mohbad. Ẹ jẹ́ àsọ tọrọ. Torí mi ò wá mi wá follow follow mi dẹ̀ wá rẹ́rìn-ín. Ọ̀tọ̀rọ̀ lèmi máa sọ. Èèyàn kan èèyàn kọ́kọ́ ló máa kọ́ mi bí ṣe máa sọ̀rọ̀ at my age. Nígbà tí Sam Larry sọ pé Zlatan kò yẹ ká máa ń di Zlatan mọ́wọ́ ni. We can't leave everything to VDM. VDM bring a clear video níbi tí Zlatan tó ti wine and dine with them on that day tí àwọn tó sọ yìí pé Sam Larry bully Mohbad on that day gangan gangan. Àyẹn ti send the picture sí wa now. Why Zlatan keep quiet? Why Mohbad manager Seyi, the baby mama of Zlatan, why she keep quiet? Why did they sack Naira Marley's brother as a manager to Mohbad and bring Seyi in? Mohbad pie is already pre-planned. Seyi tẹ̀lé wá sí UK now. Ah, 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 ah. Ẹ jẹ́ a máa ní ẹ jẹ́ a máa tẹnu mọ́ àwọn ibì kan náà. Wá ìta ló ń mọ́wọ́ síta, inú ilé ló kú sí i. Àdúrà mọ̀kú tó pa ẹ̀gbọ́n ẹ̀. If we truly want justice, ẹ jẹ́ a sòótọ́ ọ̀rọ̀. Ṣé rí gbogbo fídíò tó ń jù síta yẹn, wọ́n fẹ́ fi jẹ́ kí kẹ́ máa feel fún Mohbad bó ṣe nà á. Fẹ́ rí bó ṣe nà gangan. Fẹ́ rí bó ṣe nà. Wọ́n lè hold Mohbad. Àwọn tó ń tán, àwọn tọ́ọ̀gì tó send pé kó nà ó yá máa sọ pé èèyàn it can be it can they can do anything. A fẹ́ rí full video. Ibi tó èmi sọ pé kò sí full video now. Ẹ̀yin tẹ́ ju 3 seconds, 5 seconds síta, ẹ jẹ́ a rí full video now. Níbi tó ti ń nà án. And Naira Marley call Mohbad, "Why did you say this?" Ọmọ yẹn dey apologize. Òun tiẹ̀ mọ, ẹ má bínú, òun tiẹ̀ mọ nǹkan tó ń ṣe òun. That's me pé àwọn tó na Mohbad ló gbé kámẹ́rà sójú Mohbad. Ẹ gbà bẹ́ẹ̀. Àdèrè yàn kankan lẹ́gbẹ̀ẹ́ Mohbad tó ń bá tó ń kọ́jú ẹ̀ tó tiẹ̀ ń kò dẹ̀ síbi tí Wùnmí wà nínú gbogbo ibi tó ti na Mohbad yẹn ká tiẹ̀ rojú ẹ̀. That is why Mohbad ní ṣé gbogbo nǹkan tó fẹ́ jù síta rèé tẹ́ bá pa mí.
Nǹkan tó fi gbé Mohbad wá sí UK.
People yìí wọ́n play on intelligent.
A fẹ́ rí fídíò ibi tí Mohbad tó ti ṣe show. Ah, ah, ẹgbẹ́ yàn wá sí UK ẹja ìyẹn ló yẹ kẹjọ fly now.
Àbẹ́ ẹ̀ wá rí báyìí.
Why are you using ẹ ibi tí Polo ti gbé wá? Ẹ wo show tó ṣe rèé o, show tó ṣe last rèé o, show rèé o, before he attend the Ikorodu one. Bring the UK one, it should be easy one now. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
1870, you are right. Aṣáàdì ti kókó sílé mi.
Ma.
Mo ní you are right, my sister. Aṣáàdì ti kókó sílé mi tó ṣe ní couple of weeks ago, àbí ó trend. So wọ́n tí Mohbad tí Mohbad ṣe trend.
Mommy.
You are so right.
Ah, ẹ pé mo sọ fún wa látàárọ̀, ẹ jẹ́ ká mú láti middle of August. Phone forensic, kí ló dé tí Nigerian police did not do phone forensic? Ah, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, ẹ jẹ́ ká ẹ má tọ́lẹ̀ mo sọ, ẹ má jẹ́ kán distract wa pẹ̀lú gbogbo bullshit tó ń jù síta yẹn o. We are not buying it. Mohbad pa inside. Ẹgbẹ́ fídíò gbà tí Mohbad ń jẹ̀rora, tẹ́jẹ̀ ń dà lára ẹ̀, tó ń jẹ poró lẹ̀lẹ̀, tẹ́ ń domi sórí. We want to see the video. Ẹ ti rí mùmú náà mi, èmi ò mo lè dá dúró máa sọ nǹkan tí mo sọ yìí, mi ní follow. Mo mọ̀ pé Sam Larry bully, yes, mi ò dispute yẹn, but Sam Larry, Naira Marley, case wọn sì wà lọ́wọ́ ìjọba, wọn ò sá lọ. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní kọ́ lọ kọ́ bí pé kán gbé wọ́n tẹ̀lé sí wọn lórí, wọ́n dẹ̀ wọlé, wọ́n wá sí Nàìjíríà, wọ́n gbá wọn sí kóló ọdún kóló látijọ́ yìí ni ìṣojú ẹ̀ ní Mohbad ṣe kú. What are we talking about? Kí ló ṣẹlẹ̀? Èèyàn ló bí Sam Larry, ló bí Naira Marley náà. Mo ní mo mí Cynthia Adébánjọ bully Mohbad, mi Cynthia Adébánjọ bully Mohbad. Tó bá ní ẹni tó jẹ́ kí Mohbad, tẹ bá ń sọ pé Mohbad wà hypertensive, Wunmi Cynthia Adébánjọ ni, because he loved her. Òun dandan ni.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn sọ tó ń dùnú wa? Wunmi gangan ló jẹ́ kó develop hypertension.
She gave me vibes like cartel.
Exactly what I'm saying.
What are we talking about?
Sick like in malaria.
Ìyá Wùmí ló ń control owó ẹ̀, báńkì ẹ̀. Ṣé kò ní wà depressed? Ìyá Túndé ló ń control account ẹ̀. Ṣé kò ní wà depressed?
Every time
Blood pressure shoot up.
Wunmi ò dẹ̀ show love sí. Ó máa wà depressed now.
Tinubu gan kò fún ní peace of mind.
Ó ti ta lọ. Ta ló ń ta Mohbad síta? Who told them that Mohbad has a mental health problem?
Àṣesòfò nìyẹn, mo fọ̀rọ̀ lu ẹ̀ náà.
And Wunmi said it on interview that òun nìkan lòun, òun àti Mohbad nìkan làwọn lọ sí hospital, pé ńgbà tó ó ti ń gbàgbé nǹkan kan, ó ní mental kìíní ẹgbẹ́ lọ́gbọ́n kìíní, ó ní òun nìkan lòun mọ̀. Kí ló dé jẹ́ tó jẹ́ pé Wunmi nìkan ló mọ̀? And who sold that out? Ta ló sọ fáwọn èèyàn? Because Naira Marley said, wọ́n sọ fún mi pé ó máa ń gbàgbé àwọn lyrics nígbà táwọn bàbá lọ síbẹ̀. Wọ́n sọ fún mi pé Naira Marley sọ pé òun mọ̀ pé ó ní wọ́n sọ pé ó máa ń gbàgbé lyrics tó bá fẹ́ kọrin. Ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ta ni? And Naira Marley told him, if you know that it's your papa, your mama, they disturb you, send them away. Even your girlfriend. Naira Marley, ẹ wo, ẹ jẹ́ àsọtọ̀rọ̀ kí Mohbad tó kú lélẹ́yìí o. The call between Naira Marley and Mohbad. Ta ló ń ta Mohbad síta? The manager, Zlatan and Wunmi. Èmi.
Ẹyọ kan àti kéèkì bí ara Ayan.
Ẹ mọ̀ pé Ayan, ẹ wo Ayan sibling Zlatan ni, kò yẹ yín. And Ayan àti Mohbad, bàbá sọ pé wọn ò rẹ́ dáadáa. Ìgbà tó kú ni Ayan wá ń gbé ọmọ Mohbad àbí. Àwọn ọmọ èrè.
Yóò dáa, ó ní kí la tún sọ.
Tó ranjú, may his soul rest in perfect peace.
Does it make sense? This song he is singing now, ṣó make sense?
And exactly, ó make sense ìgbà.
Gbogbo kan tó ṣẹlẹ̀ sí Mohbad, that what using is singing.
Mohbad troll Amber, may his soul rest in perfect peace.
Wọ́n kó fún Mohbad, àwọn wèrè yìí, wọ́n kó wọ́n yá mi
Sad. That's sad. That's sad. Ó ní kí la tó sọ tó tó ranjú.
Kí ló ti sọ máa ranjú mọ́ ni?
Kí la tó sọ tó tó ranjú. That's why I say we should focus. Wùmí ló bá Mohbad jà last. And we know Sam Larry, ó bully ẹ̀, secondary nìyẹn. But we're talking about September 11 tí Mohbad kú gangan. We're not talking about how many months ago. So MFM, if you're truly fighting for justice for Mohbad, focus on what we're analyzing. The driver came to the coroner. Because if, I don't know, selective justice for Mohbad tẹ́yìn ń ṣe lọ́dọ̀ yín, you that are supporting Wunmi, you never analyze anything tó sọ ní coroner. You never. But wọ́n ju pé Sam Larry, everybody start to analyze that. Is that what kpai Mohbad September 11? Sínú ilé ẹ̀ after he came from the show? No. Wunmi fought Mohbad to death. She fought him to death. And eléyìí tí ìyá Mohbad ń parọ́, ó náà máa fi ẹ̀wọ̀n oṣù mélòó kan gbára. Because ó mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀. Ó wà níbẹ̀ ǹjọ́ Monday, according to Tọ́lání, pé ìyá ẹ̀ rí òkú ẹ̀ nílẹ̀ níjọ́ Monday. So tí ìyá Mohbad tí ò bá bí ìyá burúkú, kí ló parọ́ fún bàbá Mohbad níjọ́ Tuesday? Parọ́ ọmọ ẹ̀ ò yá. Ẹni tá a kọ́ níkà tó ṣe tínú ẹ̀ ló fẹ́ ṣe. What was she hiding? Tí ó ṣe lè sọ fún bàbá Mohbad níjọ́ Tuesday yẹn, tó tún wá dààmú ẹni ẹlẹ́ni lọ sí hospital. After that, òun wá lọ forí pamọ́. Gbogbo bí bàbá yẹn ṣe gbókù ọmọ yẹn lọ police station. So ó lọ forí pamọ́ bí ẹni pé kò tí ì rúkọ ọmọ.
Mummy, kìíní tí kò bá ṣe pé wọ́n pa Mohbad sínú ilé, àwọn tó wà nínú ilé ló pa Mohbad. Why tí Wùnmí sọ fún bàbá Mohbad kó gbókùú kó lọ ró lọ́rọ́ fún Ó sùn kò jí mọ́ ni àbí báwo?
Ó lọ ró. No, nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́. Ó ní mo ṣe ń sọ pé ṣe mọ̀ pé tí nọ́ọ̀sì bá fún yàn lábẹ́rẹ́.
Ok, oníkéèyàn lọ ró. Ṣé ikú ó sùn kò jí mọ́ ni Mohbad kú ni?
Ẹ́ Radata, in nursing profession, medical field, they are still believing Wunmi's lie pé negligence, negligence by foot. Negligence òṣìwò.
Mummy, kí ló negligent? Why the police?
Wọ́n ti flag mi o, ẹ power tap, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Olórí burúkú lẹ́yìn.
Níbo ni negligence ti come in?
Why talk put ẹ̀ sórí Wùnmí náà? Why spending a nurse?
Power tap, my people, ẹ power tap, ẹ power tap.
Níbo tí ẹni negligence ti come in? Eh?
Ṣé ń gbọ́ mi?
Yeah, the first nurse tí Wùmí sọ pé nurse méjì ló wà, because so overnight. So where's the nurse that slept overnight?
Ẹ power tap, Wọ́n flag mi.
Where is she? Why tí Wùmí ò ṣe dárúkọ nọ́ọ̀sì tó sùn mọ́jú tó jẹ́ pé lè tó wá láti Kútọ́nù ńjọ́ Tuesday ló lọ forí rọ? Why? And these people will say they are fighting justice for Mohbad, justice for Mohbad. But gbogbo nǹkan táwa tá à ń dissect yìí, that we are breaking down yìí, they never broke it down on their platform. Ó ní bàbá Mohbad gbóbìnrin lọ sótẹ̀, bàbá Mohbad ṣe threesome, bàbá Mohbad ó ṣe tensome, bàbá Mohbad sí gbẹ́rẹ́ sórí ahọ́n. Nǹkan tá a máa máa gbọ́ nìyẹn.
These are neutral questions, neutral things that we're asking that we needed answers to.
Torí ẹ̀ tó bá ti ń play ọmọ lady animalistic olófò yìí, mi ò fẹ́ máa ń kúrò ní because kò sí ìyẹn kọ́ ní nǹkan tó pa Mohbad. Àwọn yẹn bitter soul ni wọ́n, and I don't want to listen to bitter people. Àwọn táyé mi ìfẹ́ I want to focus on what pa Mohbad inside. Wunmi, Àdúrà is there, and Wunmi tell Baba Mohbad kó kán gbókùú kọ́ lọ ro, ó sùn kò jí mọ́ ni. Ìwọ tó ní nọ́ọ̀sì lógún, ó wá tún ní kọ́ lọ ro níbo? From the onset.
Nọ́ọ̀sì ló gún torí pé Prime Boy fi oògùn náà lọ́wọ́, ọwọ́ swell up, àbí? So medically, juju náà, I mean locally, no, local intervention ló need. Prime Boy fi.
Lọ ṣe kókó àtàṣọ ìgbà àbí ìkòkò, ẹ̀yin ò lè lọ́rọ́. Is it not your love of your life? Kí ló dé tí wò lè ro? Ó ṣe pé ìyá Túndé, ẹ̀gbọ́n àbúrò ìyá ẹ̀ Tèmi Tọ́pẹ́, kó gbé kó lọ ro. Kí ló dé tẹ̀yìn ò lè lọ ro? Ẹ lè ṣe náà, ìṣe bẹ́ẹ̀ lè lọ ṣe ìkòkò àti aṣọ white tẹ jù sínú grave rẹ̀. White tẹ̀yìn ò lè lọ ro? White tó jẹ́ pé bàbá ọmọ yẹn, nǹkan tí wọ́n máa tó máa jáde lẹ́nu ẹni tó pe rẹ̀ níyàwó nìyẹn o. Ẹ̀yin slave Wùnmí, ẹni tó pe rẹ̀ níyàwó nìyẹn o. Ó sì rí ẹnu láti sọ̀rọ̀. Ẹni tó yẹ kó máa gbọ̀n, kí gbogbo ọpọlọ ẹ̀ yẹ kó ṣiṣẹ́, ó yẹ kó máa dàmí lé lórí ni, as young as she is, but not the husband.
Widow, the so-called widow, that's why I refer to her so-called widow. Àtàwọn tó ń sọ pé widow victim.
Àwọn 24 kọ́kọ́ kú mọ́ lórí, ó dẹ̀ dúró, ó dúró, ó dẹ̀ pé bàbá ọmọ yẹn, ẹgbẹ́ jáde, ẹgbẹ́ kò ṣé ó yẹ kó ó yẹ kọ́rọ̀ ṣé kò yẹ kó máa wò bí dìdìrìn, bí ẹni tó jẹ́ pé wọ́n ń gún lábẹ́rẹ́ wèrè.
Ẹni tó yẹ kó dákú kọ́ máa rọ́ mi lé lórí.
Ẹni tó ń
Kó dákú kọ́ máa rọ́ mi lé lórí.
Ẹ kí gunugún gínigún igínigún ìgínigún.
Wàhálà tẹ̀ ní orí ọmọ ẹ̀ ló pa sí Ọmọ ẹ̀ ló sọ sí lórí.
Kalamagun kalamagun. Hey.
Ó ti sọ sí oko ọmọ tó bí òun ló bí nǹkan yẹn.
And some àgbàlagbà kan, they sitting in their place.
Wọ́n ní òbí ìyá ló lè ṣépè fọmọ ẹ̀, aráàtọ̀ ò lè ṣépè fọmọ yàn.
They still believe in her.
Ìyá ló lè ṣe pè fọmọ, ó ti ṣe nǹkan fún ọmọ ẹ̀.
Ẹgbẹ́ kẹ́ lọ hó. Ṣé wípé ní medical intervention, nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́. So antidote tí nọ́ọ̀sì fún òun ni ẹgbẹ́ kẹ́ lọ hó.
Ní 3 a.m., mi ì ríbi tí pharmacist tó ti ṣí ní 3 a.m. ní Nàìjíríà. 3 a.m., kí ni ọkùnrin mẹ́ta, young man, young adult mẹ́ta tó jáde ní 3 a.m., kí ló fẹ́ lọ ṣe 3 a.m.?
Wọ́n lọ wò ó ní bóyá coast ti clear, kán lè ju òkú ẹ̀ sí tàbí tàwọn domestic workers tó pa dókítà ọmọ jọ́ọ̀jì yẹn ní Lẹ́kì. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, bò wọ́n
The three young man can go out 3 a.m., but ẹ lè gbé Mohbad lọ hospital 3 a.m.
Wọ́n kò bóyá coast ti clear ni, but as God will have the driver wà lẹ́nu ọ̀nà.
Ó yé mi Ẹ bá wọn di ayé question là ń béèrè, mọ́mí, question là ń béèrè. 3 a.m. yẹn, ẹ lè du Mohbad kẹ dù lọ hospital. Ṣé ok, ẹni tó ti ẹ pé ó ti wà restless ló máa sọ pé má gbóhùn lọ hospital? Níbo níbo? Like a mother, your labour now, ó ti wá, ò lè labour yẹn ti pẹ́. It happens to me, my last one, mo ní láti sọ pé okay, kan fún mi ní epidural, wọ́n ní it's too late, pé mi lè body mi ò jẹ́ kinní mọ́, because mo ti wò pé no, I can't take this pain anymore. So it's the same thing like Mohbad. And then it don't go through pain like what the Nigerian police told us, Mohbad bleed profusely. Ẹni yẹn ló máa ní kẹ́ má gbóhùn lọ sí hospital. Àwa gan tá a tiẹ̀ ń ṣe kinní gan, àbáyín túká bàbá náà, irọ́ ni bó tẹ́lẹ̀ pé nọ́ọ̀sì wà nílé, but ńgbà tí nọ́ọ̀sì tẹ́rí pé Mohbad fẹ́ kú, irọ́ tẹ pa, ẹ lè gbókùú sáré jáde wá hospital. Ẹ rí pé wèrè ní ṣé ẹ lè gbókùú lọ
Àní wọ́n wá ṣe fíìmù ni
Mohbad tó ti kú ní Monday o.
Lẹ́yìn tó ti kú ní Monday o, Tuesday náà sáré gbogbo àwọn ọmọ àlè.
Ẹ ṣe jẹ́ assume pé Abẹ́rẹ́ tí nọ́ọ̀sì òun ló react sí, àbí mọ́tẹ́lẹ̀ dùn lọ sọ́sìpìtù àníwèrè ní gbogbo yìí.
Ìyẹn náà pè ní aṣọ.
Irọ́ yín kò tà.
Wọ́n pa mi tí wọ́n kú lé ní wàhálà ìpàlà owó ní dí gbogbo láìpẹ́. Here is my other WhatsApp that will share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Tó bá pa mí tí bá kú lé ní wàhálà ìpàlà owó ní dí gbogbo láìpẹ́. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi bí wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end in my life, I go. Ọ̀sọ́ máa ń kó kọ́ bá mi ṣe mí wọ́. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, èmi mi lè ṣe kọ́kọ́ fún ẹ. Mo fi sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family. Mo wá wọrí ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìtàlá, wọ́n máa ṣe ìrìn àti wá kókó. Kò sẹ́ni tó máa wá fún ìwọ, ó máa regret for the whole life. Ó máa ti gbogbo life ẹ̀. I swear to my living God. I know you gonna see anything. You don't have to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
She's not using your phone. My sons are there.
Abẹ́ ẹ̀ wá rí voice.
Where's my other phone? Yes, let me open the phone. Let's secure the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Why the WhatsApp we should lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí tó bá ti parí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo ó mọ kankan. Èmi tí mò ń pè láàárọ̀ ìfún mo ń pè fún wo. Wọ́n ní ìlú mo fi ń pè ẹ́ o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì tó bá yẹ pé ẹni ṣe wà láìtàláì, I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣe kẹ́yìn àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìṣe ayé ẹ̀ fẹ́ bàjẹ́. Ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí wàá kú lé gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí.
She say walk away. My eyes don't walk again. Oh. Yeah. Since you walked away, my eyes stop working. You know me back home away. I feel like running away. Yeah. Since you walked away, my eyes stop working. You know me back home away. My eyes stop working. You know me back home away. I feel like running away. Run away, run away, fly away. So me the butterfly. I run my niggas, I can't dey shy. Tipẹ́ tipẹ́, I see the sun. Lóru mọ́jú, mi I can't dey cry. I cry. See water. Ọmọ kan sí water o. Water fún bucket o, water fún bucket. Since you walked away, my eyes don't work again. Oh. Yeah. Since you walked away, my eyes stop working. You know me back home away. I feel like running away. Run away, run away, fly away. So me the butterfly. I run my niggas, I can't dey shy. Tipẹ́ tipẹ́, I see the sun. Lóru mọ́jú, mi I can't dey cry. I cry. See water. Ọmọ kan sí water o. Water fún bucket o, water fún bucket. Lẹ́nu ẹbí wúlò.
But spam dùn lẹ́nu ẹbí yogurt. Ayọ̀ change ẹ̀ fúnra wa ni, èmi ò gbádùn ẹ̀ ọlọ́ọ̀. Ìmọ̀lẹ̀ mo kó ti gbọ́ téèpù ẹ̀ kó tó rí pa mí tara wa. But mi kò torí wèrè lèmi gan á fi tara wa. Sórí lẹ́tà tí mò ń kọ iṣẹ́ tó bá ti rí kó kà á. Ibi tó bá ti ń sọ ọgbọ́n bó jẹ́ 200 lórí kò rà. Ó sáré wọ́ndà nǹkan tó mú ẹ fi iṣẹ́ olóṣooṣe lifestyle. Kò sọ lórí tọkùnrin bá kú sí ẹ̀yẹ́ sí láńsà. Inú mi dùn gidi o. Nígbà tó sọ pé ó rẹ̀ wálé mọ́, ó kú ti di transformer sílẹ̀ kí nípa ìdá ló fún mi. Fi ṣí ẹ̀ ni, àbí ìwọ ló fi ṣe ra rẹ̀? Ọkùnrin mẹ́ta ọ̀nà ìsọmọ yóò jẹ́ má para rẹ̀. Akú ti sọ sọ àti mọ̀ kó ní dẹ́ ìkọ́sí málábì málábì. Ibù tó bá ṣẹlẹ̀ látẹ̀yìn. Ìlẹ́kọ̀ fọ́ọ̀kì last one. Ní mi mọ̀ tí bá drive by, ó máa complain. Ó ní kọ́kọ́ mọ̀ wá bẹ́ẹ̀, tó wà bẹ́ẹ̀.
Láti máa ń ní àwọn kan tó sọ fún wọn náà, ó lè máa sọ́ọ̀sì. Máa sọ everything tó ń sọ náà.
Bọ̀ mọ́mí, ó sọ pé ó lóun fẹ́ kúrò nígbà mi ìdẹ̀ fẹ́ ṣílẹ̀kùn. Mi ìdẹ̀ fẹ́ ṣílẹ̀kùn.
Ó sọ pé kí ló sọ pé sọ bí yẹn.
Nǹkan sọ ni kò sí mi wò pé ilẹ̀ ti ṣú jù, tó bá tẹ̀ fẹ́ kúrò kó dúró di 5 a.m. Kó dúró di 5 a.m.
Nígbà wà àtàwọn ọmọdé yẹn jọ. Ẹ fẹ́ pè mí jàre, orí ìwé náà pariwo pè mí.
Mọ́mí, ẹ má wọlé, mo ti sọ.
Tó ṣe yìí.
Mo ti sọ. Mo ṣe this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ẹ̀ lélẹ̀, mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ̀ ní. Leave my, I will open the door for you. You want, I'm just trying to tell you. Cause 1 a.m. lélẹ̀, 1 a.m. lóru mi mọ̀ ìgbà tẹ́mi gan drive wọ̀ bí tí mo ti ń bọ̀ lọ.
Oh, Alex, oh, mo ti gbọ́ ọmọ ṣàkúṣàkú to myself, I am sorry. Ìgbà ìmọ̀ ní but mi ò worry. Ìgbà tí mo mix ẹ̀ mo rò pé mo wà lucky. Torí pé fresh, ó pupa bí tàwọn ọmọ foreign. Àṣẹ ló ṣe nìyẹn. Ó á kọ̀ fún mi pé pópó nìyẹn. You promise to keep my secret. Mo fọ̀rọ̀ lẹ́nà àwọn. Àṣẹ sófo nìyẹn. Ọkọ mi síta bí tọmọ ọjọ́ 8. Tí bá kówó fún ẹ, kí ni kí n délé sọ? Tó bá já apá mi ló break. Ó pè mí bọ̀. Ìmọ̀lẹ̀, oh, alẹ̀, ọ̀yọ́ yìí, oh, mo ti gbọ́ ọmọ ṣàkúṣàkú to myself, I am sorry. Ìgbà tí mo mix ẹ̀ mo rò pé mo wà lucky. Torí pé fresh, ó pupa bí tàwọn ọmọ foreign. Àṣẹ ló ṣe nìyẹn. Ó á kọ̀ fún mi pé pópó nìyẹn. You promise to keep my secret. Mo fọ̀rọ̀ lẹ́nà àwọn. Àṣẹ sófo nìyẹn. Ọkọ mi síta bí tọmọ ọjọ́ 8. Tí bá kówó fún ẹ, kí ni kí n délé sọ? Tó bá já apá mi ló break. Ó pè mí bọ̀.
Náà tó máa dìbò àwọn tó fi mí táyé o, ẹ̀rín wọn pa mí o, ẹ̀wọ̀n ọmọ tó fẹ́ jọ mí o, tó fẹ́ jọ mí báyìí. Àwọn tó fi mí kéré o, ẹ̀rín wọn pa mí o, ẹ̀wọ̀n èèyàn tó fẹ́ jọ mí o, ò lè jọ mí báyìí. Simply because I am very different, I am so innocent, but I no dey feel them.
Ṣé mi
Good morning, everyone. Ṣé mo lè sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Noble Zara nípò mi. Good morning o. Happy independent o.
Ẹ ṣeun.
Happy independent.
Ṣeun.
Ọlọ́run á liberate wa o lọ́wọ́ Yellow Man. Ẹ kú iṣẹ́, ẹ kú justice for Mohbad.
Pablo. Ẹ ṣàmọ sweater Balenciaga yẹn, mo fẹ́ rà ẹ jọ. Ẹ èló ló ń ta ẹ? Lè máa tí ẹ píṣọ̀ mi tí mo fẹ́ fún yín. Balenciaga gangan mo fẹ́.
Ìmọ̀lẹ̀ ẹ̀yà.
Balenciaga gangan mo fẹ́.
Kò fẹ́ Gucci, kò fẹ́ Prada mi.
Balenciaga gangan mo fẹ́.
Àti bí ìjọba màá ló ti ń bọ́dà mi.
Balenciaga gangan mo fẹ́.
Kò fẹ́ Ashla, kò fẹ́ Kìrìkà.
Balenciaga gangan mo fẹ́.
Wọ́n ní kò lọ kàwé. Ó sọ pé school na scam. Kí ló dé tó yẹ wá kó báyìí? 20 times ló ṣe jam. Tó bá yẹ kàwé, kọ́kọ́ lọ́nà. Ó dẹ̀ lọ́ fara kí. Ó lọ́ fara sọ Yorùbá tó gbọ́ náà. Òyìnbó lè fáwọn ará ẹ̀. Ẹ gbà mí ó. Mo rí mọ̀ lágége o. Ajẹ́wọ́ òwúrọ̀ jọ. Kí ló bàtà Balenciaga? Kí Owó bàtà Balenciaga. Yeah.
Balenciaga gbogbo mo fẹ́.
Kò fẹ́ Gucci, kò fẹ́ Prada mi.
Balenciaga gbogbo mo fẹ́.
Àti bí jẹjẹ màá ló ti ń bọ́jà mi.
Balenciaga gbogbo mo fẹ́.
Kò fẹ́ ọṣẹ, kò fọ́ kìlíkà.
Balenciaga gbogbo mo fẹ́.
Set àwọn baraka, wá rí wọn lórí story Naira Marley. Sórí set àwọn Cynthia, wá rí wọn lórí story Davido pẹ̀lú Wizzy. Iṣẹ́ lọ lóṣooṣù, kó tó di pé màmá sẹ́wọ́ kò máa yí. Ó gbúdọ̀ ṣàbàbà, kó lè wọ́n bàtà Balenciaga. Mo rẹ̀ mọ́ lágége o, ajẹ́wọ́ òròjọ́. Bàtà Balenciaga. Kí ló wọ̀? Ọwọ́ bàtà Balenciaga. Kí ló wọ̀?
Balenciaga gbogbo mo fẹ́.
Kò fẹ́ Gucci, kò fẹ́ Prada. Ìmọ̀lẹ̀. Ó wálẹ̀. Ó bá. Kí ni mo ṣe tó fẹ́ kó bá mi? Rípọ́sì rí dáyà lọ́rùn. Wọ́n wá kọ́ lọ́pàá wá sílé. Wọ́n ní pé kọ́ wá gbowó ọwọ́ mi. Kí ni mo ṣe tó fẹ́ ṣe mí báyìí? Best friend mi ló tún wá síláì. Wọ́n fẹ́ ṣe mí bí mọ́fà. Ilé mo gbà kó police your father. Kí ẹ tó ṣe tọ́lá lọ́jọ́? Ìsọ̀rọ̀ kì í tún dáhùn parọ́. Ìmọ̀lẹ̀ ni bí wọ́n fẹ́ paná. Ṣé torí lábà mi ti fẹ́ pa wọ́n? Mo jábọ́ tì í. Ó wálẹ̀. Ó yọjú. Ó wálẹ̀ sí. Mi ò lè jábọ́. Mi ò wálẹ̀. Mi ò yọjú. Mi ò wálẹ̀. Ọmọ ẹfẹ́ mi ta ká yìí. Mo mọ̀ fún mi rú mi sí máa rà yìí. Àwọn tó gbé mi lólóṣì fúnra wọn náà ló gbé mi ní kábíyèsí. Ọba kí gbogbo lé o, ìbẹ́ ní kọjá ẹ kórí adé o. Ọba tó ṣá prapra tó wọ canvas orí àgbà. Kí ẹ tó ṣe tán lọ́jọ́? Ìsọ̀rọ̀ kì í tún fẹ́ràn parọ́. Ìmọ̀lẹ̀ ni bí wọ́n fẹ́ paná. Ṣé torí lọ́gbà mi ti fẹ́ pa wọ́n? Mo jábọ́ sí i. Mi ò lè jábọ́. Ó wálẹ̀. Ó yọjú.
So you want to say after all the song Mohbad kọ fún, ó fún ní gbogbo tìgbó yìí, ẹ wá ní kí Wìlíwìlí fi Mohbad lẹ̀ ẹ̀ẹ́n. My brother Avenger, welcome aboard. Ẹ wá ní kó fi lẹ̀ ẹ́. You don't know this girl first enemy tó ní láyé àtọ̀run ẹ́. This girl, ah, ìkànnì ẹ o, ó gíran gan, ó gíran. Àmúbá ìsẹ́yìn pé ọmọ tóun rí ó gíran gan. She give me vibe like cartel. Ó finish ẹ gan, ó kúkú náà ò ní wálé mọ́ ẹ. Ó wá folóṣó ṣe lifestyle ẹ, ó pinná kiri gbogbo Lẹ́kì. And you think Mohbad, all this one, Mohbad ò lè fi ẹ́ lẹ̀. Ẹ́ ẹ́ ah, ó ga o, ó lágbára o, ó lágbára gan ni o. Ó lágbára o. Ó lágbára o. Ó lágbára.
No, but I think someone want to speak.
Oh, okay. Say something.
Yeah, no, Hel Helion. I think she want to say something now.
Yeah, good morning once again, Noble Zara.
Welcome, ma. Welcome.
Mummy Yeti, Màmá Kòfóṣì, Màmá Pàṣán Ìyáláyà, bàbá Láfádà mi, wọn kàdé pàṣán fún ìyáláyà bàbá lákú, bàbá ńlá àṣànà, ọmọ burúkú, ọmọ òfò, má ṣàǹfààní ọmọ.
Yeti 70 àti spicy ní sẹ́. Yeah.
Wọ́n ní Gurexi Di Mario, mú kí yín o, ẹ káàárọ̀, àkó justice for Mohbad lágbára Ọlọ́run. Justice yìí.
Happy photo.
Ah, same to you. A máa gbà á. Whether they like it or not, bóyá Nigerian government, they like it or not, one thing tí mo mọ̀ ni pé kò sí kò alágbára, kò sí agbára kankan bí kankan. Let me tell them that, let them listen. You guys are not powerful. You guys are not powerful, so there's nothing you can do. Ah, ṣe bí ṣé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí, ṣágbára tẹ́ rò pé níṣẹ́ ní agbára tó Herod? Herod, eventually his stubbornness led him to being perished with the Egyptians. So ẹ má rò pé lágbára o. Àwọn Abacha dà lẹ́nìí, àwọn Abacha lágbára tó ti ṣe death sentence fún àwọn díyànkó ńgbà yẹn. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run mú un lọ. Ẹ má rò pé lágbára o. Tẹ bá dẹ̀ rò pé lágbára, agbára yín ò lè tó Ọlọ́run. Wùnmí, ó sá pamọ́ sẹ́yìn abẹ́rẹ́ ni o, ó sá pamọ́ sẹ́yìn abẹ́rẹ́. Má rò pé o ní cover àbáwọn nǹkan cover ẹ̀. Irọ́ ló pa o. Kò sí agbára kankan tó tó agbára Ọlọ́run. Before I give my submission, lánàá I was busy in the office, so ìgbà tí máa wà available láti lọ sórí TikTok, it was ọwọ́ ìrọ̀lẹ́. So bí mo ṣe lọ sórí TikTok, mo kàn já sí platform, kí lorúkọ ẹ̀gbọ́n Àṣànà?
Karimo.
Karimo, thank you. Mo kàn já sórí platform ẹ̀, mo wá ń gbọ́. The first thing tí mo gbọ́ lẹ́nu ẹ̀ ni pé ẹ́ abẹ́fẹ́ sọ pé kò ẹ̀ gbé dé mọ́ṣúárì. So mọ́ṣúárì tí mo gbọ́ yẹn, I got attracted. Mo wà lójú window, mo wá dúró pé, ah, kí ló ń sọ? Ṣé Mohbad ni or something else? She was now saying, after tí bàbá ti kúrò ní ọjọ́ Tuesday yẹn, pé ìwọ Àṣànà, ṣé bẹ́ẹ̀ gbé Mohbad lọ mọ́ṣúárì, ìwọ àti ìyá Túndé, òun wà lórí video call pẹ̀lú yín, òun rí tí Mohbad tọrùn ẹ̀ ti tọrùn ẹ̀ pípé ọrùn ẹ̀ ti drop, òun rí Mohbad, òun rí ní ọjọ́ yẹn ní mọ́ṣúárì. Ṣé bí 200,000 lẹ fi bribe àwọn attendant tó ń gbé òkú kan jáde, tó ń gbé òkú yẹn sílẹ̀, tó ń gbé òkú Mohbad wọlé láti replace òkú yẹn? Ṣé bí 200,000 lẹ fi bribe ẹ̀? I don't know if any other person had this. Mo gbọ́ pẹ̀lú etí mi ni, but fortunately, number one, phone kan ni mo ní dẹ̀ mi mo bó ṣe ń record. Tó yẹ pé mo ní another phone, I would have been able to record, but with just my phone, I wasn't able to record. Oh, okay, ṣé Monday.
Ó wà lọ́dọ̀ Títí Push. Ó dà kó wà
Ṣé Monday
Yeah, she said it before. Ó ti sọ rí, mo ti ń wá kinní yẹn. Pé wọ́n fi lọ ní 3 a.m.
Mo tún gbọ́
pé wọ́n wá lọ gbé wá ní àárọ̀ 8 o'clock ní Tuesday. She said it before. I've been looking for it. Thank you.
Oh, mi mọ̀ pé ó ti sọ tẹ́lẹ̀, mo ṣẹ̀ gbọ́ ni. Okay, so Monday going to Tuesday ni.
Sọ bẹ́ẹ̀ ni pé when people said Mohbad sleep outside, lòun wá fi sọ pé kò sùn ta, pé wọ́n gbé sínú mọ́ṣúárì nígbà tí bàbá left.
That's what I heard. That's what I heard. Pé kò sùn ta. Ó ní tí wọ́n bá rò pé òun parọ́, tí wọ́n bá bí yàrá ṣànàdá kó wá debunk ẹ̀, pé òun ò mind láti fi owó gba evidence. That was yesterday. Láti fi owó gba evidence ní mọ́ṣúárì ibi tí wọ́n gbé lọ, pé 200,000 náà fi bribe wọn, pé gbà tán drop ẹ̀ tán sí mọ́ṣúárì, pé Àṣànà lọ sùn lé Màmá Túndé, pé then àwọn Dàrúṣà lọ sùn hotel. Ó ní tóun bá parọ́, kán wá debunk ẹ̀. Ó ní ìwọ Àṣànà tó sọ pé ò gbọ́ pé ẹ, ó ní lẹ́yìn ìgbà tí bàbá ti lọ, ó ní bàbá oníbàbá ò dẹ̀ mọ̀, ìyẹn rò pé ọmọ sùn ìta. Ó lọ́mọ ò sùn ta o, ó ní kò sùn ta. Ó ní bàbá yẹn fẹsẹ̀ rìn délé.
The man bí pé the man stressed himself, ó fẹsẹ̀ rìn délé. Ẹ̀yin ẹgbẹ́ ọmọ yẹn lọ mọ́ṣúárì, ẹ̀yin kan sùn hotel, ẹ̀yin kan sùn ibì kan. Mo ní ẹ̀, I heard that for the first time o. Mo ní ẹ̀, so this really happened. Ó ní tó bá bí wọn dá, ó ní tóun bá dẹ̀ mọ̀ ni wọn ò bá record wọn pé, but òun mọ̀ pé lè máa ṣẹlẹ̀, pé ṣé family member máa pè òun wá ní òun máa wá ní kóun record. She was just upset and ranting and ranting and ranting yesterday. Anyway, that's by the way. Ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yìí? Mo rẹ́rìn bí iye tí màmá ṣe máa ń rẹ́rìn. Ah, wọ́n tanra wọn ni o. Everything tó surround ikú ọmọdé yìí, ó show the fact and it's so obvious pé Wùnmí mọ̀ nípa ikú Mohbad. I will say it over and over and over and over. If not, kí ló dé tá a bẹ̀rẹ̀ sí ní gbọ́ different narrations? How many Mohbad là ń ṣe justice fún náà? Do we have three, four Mohbad? I don't know. Ọ̀tọ̀ ní industry gods, ọ̀tọ̀ ní ear infection, ọ̀tọ̀ ní ọ̀bẹ mákẹ́jẹ̀, ọ̀tọ̀ ní ó kú sínú ilé, ọ̀tọ̀ ní wọ́n gbé dé hospital, he died 20 minutes after tó ń dé hospital. Ọmọ tó ń pronounce BID at arrival ní hospital. So why so much lies around?
Yes, sorry o, ọ̀tọ̀ ní ikú tó yẹ kí Liam kú, kò yẹ ká máa gbàgbé ibẹ̀ yẹn.
Ọ̀tọ̀ ní ikú tó yẹ kí Liam kú. I keep wondering, ikú wo ló yẹ kí Liam kú? Ṣé Liam ṣe business ni? Àbí ṣé Liam ti nílẹ̀ ni tí àwọn ọmọ onílẹ̀ ń bá dulẹ̀? Àbí wọ́n náà fẹ́ filẹ̀, wọ́n fẹ́ mú máa talẹ̀ kan, wọ́n á fi ṣe, wọ́n á fi bá bàbá ṣẹjọ́? Ẹ ṣé Liam ló nílẹ̀ yẹn ni kò fẹ́ kàn ta ni àbí? I don't understand. Kí ló fa pé ẹ ẹyin tó lè kí Liam Mohbad máa kú? Ẹ wá mọ nǹkan tó wà náyìn, àwọn olórí burúkú máa ṣàǹfààní àwọn anti-justice, àwọn Wunmi supporters. You don't want to hear or see how they are changing narrative. Ah, àwọn people yìí ń parọ́, tẹ́ bá rí bọ́n ṣe ń parọ́.
How do you listen to those people? How do your ear doing you?
No, you know yesterday that they were streaming Wunmi, mo wà lórí Zainab ngbà yẹn tó ń streaming Wunmi, tó ń stream ìyá Mohbad, ìgbà tó ń jáde, tó ń fò jáde bí èkúté nínú ihò ilẹ̀, tó ń fò jáde. So after the streaming, they were just making some stupid comments before they stopped streaming. Ibẹ̀ yẹn ni mo ti ń gbọ́ irọ́, irọ́ ti pọ̀. Oh no, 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 these people are crazy. Why so much lies? Why are they aggressive? Tó bá ti jẹ́ pé tí headway bá ti ń wà pé okay, headway ti wà o, it's like the justice is moving forward, legal team are making headway, they are making towards success to how to get this justice. Kí ló dé tó máa ń ké, tó máa ń pariwo, tó máa ń ké, tó máa máa parọ́? VDM jáde, ilé ayé yín dẹ̀ bàjẹ́, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní run kàtìkàtìkàtì. Kí ló dé? Wunmi ló pa Mohbad. There is no shortcut to it, there is no two ways to it. Wunmi ló pa Mohbad and I will continue to say it. Wunmi ló pa Mohbad, Wunmi ló pa Mohbad. Kí ló dé tó jẹ́ pé ọmọ yẹn kú jọ Monday? Kí ló dé tó ń parọ́ pé Tuesday, if not that there is more to it? Kí ló dé téèyàn máa kú níjọ mọ́? Èmi ò mọ̀ pé date of birth ni mo mọ̀ pé àwọn èèyàn máa ń falsify, tí wọ́n á parọ́ pé à bóyá kán lè ríṣẹ́ o for one reason or the other. Èmi ò mọ̀ pé wọ́n máa ń parọ́ date of death o. I don't know. So ọmọ yẹn kú níjọ́ Monday. In order for you to clean up, to have time to perfect your evil act, ẹ wá parọ́, ẹ ti clear nǹkan tẹ fẹ́ clear. Àwọn olórí burúkú kan wá ń sọ̀rọ̀, wọ́n lọ́mọ yẹn ò kú kí bàbá tó gbé sin. Ṣé ṣọ́ máa ń gbóyọ̀ sí àlàyé láyà ni? Ṣọ́ máa ń bá àmàlàyé ni? Ṣé bí iyọ̀ is preservative? Iyọ̀ is preservative. Ní Nàìjíríà, mo mọ̀ pé àwọn kan máa ń fi iyọ̀ preserve àwọn beef. Iyọ̀ is preservative. Ṣọ́ máa ń gbéyọ̀ sí a live person ni? Ṣé èèyàn tí ò tí ì kú ṣó máa ń rùn ni? Ṣé bí Dàrúṣà sọ, àwọn olórí burúkú tí wọ́n kàn ń sọ̀rọ̀ tó ń bú bàbá yẹn, it shall not be well with all of you. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ síkú Mohbad, you know pé ọkàn ẹ̀ ò balẹ̀ náà. You been running helter skelter Looking for a way out. Bó o ṣe run helter skelter yẹn, that's how you will run and run and run to hell. Wàá sáré wọ hell ni. Be running about looking for solution. This is the end for you. Irọ́ ló pa, máa gba justice àti ìyá Mohbad abiagba. Ṣé ìyá nìyẹn? Ah, I was just imagining yesterday, she ó dẹ ìyá Mohbad jẹ́ ń sọ̀rọ̀ jáde pé Wùnmí ló sọ fún òun pé kóun jáde, kóun wá sọ̀rọ̀. Ṣé Wùnmí ò ní ìyá, kò ní bàbá ni? Ọ̀rọ̀ òpònú, ṣé ìyá Mohbad
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn náà. Ẹ̀mí àná yẹri ni. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jọ̀ọ́. Mummy Yẹtí lẹ́yìn edit náà. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ́.
I don't know. Ṣé nǹkan tí mo ìyá Mohbad sọ lánàá?
No, but you call my name. Sorry.
Yes ma. Mo ní ẹ jẹ́ ká gbọ́, let all of us hear it together.
What?
Ẹ ṣe mà, ẹ ṣe.
Ẹ máa go, ẹ go on ma, mummy ẹ.
So ìyá Mohbad jáde lánàá, mo fẹ́ tí ara mi gbọ́ ní live, wọ́n stream ẹ̀ live. Ìyá Mohbad ní Wùnmí ló ní kóun jáde. Can you imagine? Ṣé bí ìyá Mohbad ṣe ponú tó? Honestly, bàbá should not have anything to do with that woman. Kó má kó pònú ẹ̀ràn bàbá yẹn. Ṣé bí ìyá Mohbad ṣe ponú tó nìyẹn?
Yes,
Ẹ́ oní Wùnmí ló ní kó jáde, ẹ̀yìn ìwọ ní nǹkan kan.